Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Tó ayé gbẹ̀ngbẹ̀ bí dédé bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, n fẹ́ kí ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ẹni tó sọ̀rọ̀ lẹ́yìn ọlọ́rọ̀ tí ó wá lè sọ lójú ọlọ́rọ̀. Ẹ̀yin lẹ sọ̀rọ̀, àwọn aráalé lọ lọ́rọ̀.
Ọ̀rọ̀ tá mo sọ.
Ọ̀rọ̀ àwọn aráalé, èyí sì fẹ́ kẹ́ ẹ sọ lẹ́yìn wọn. Ẹ̀yin àti DJ Babji lẹ́jọ́ ẹ̀ṣẹ̀ ilé ẹjọ́ sẹ́ni.
Àjọsọ ọ̀rọ̀.
Ṣùgbọ́n ẹjọ́ sẹ́ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa.
Àmọ́ lánàá ilé fẹ́ gbéṣẹ́ kan fún wa sí mọ́ nbẹ. Ṣé ẹ rántí gbéṣẹ́ kan bẹ́ẹ̀ tẹ́ fẹ́ gbé fún DJ Babji?
Mo lẹ́yìn lẹ́ máa gbéṣẹ́, ẹ wá sọ pé ẹ̀yin ò fẹ́ gbéṣẹ́ fún wọn.
Irọ́ o. Ọdún ẹ̀ gbàwẹ̀ náà, ẹ lè parọ́ nù àwẹ̀. Kí ni nígbà tí Dickiness gbẹ̀yìn adùn tán fẹ̀yìn méjèèjì lówó àti TJ, kí lẹ ní kówó yẹn tó kan DJ Babs lọ́wọ́, kí lẹ lẹ́ fẹ́ ṣe fún ọ?
Mo ní pé máa fún níṣẹ́.
Irú iṣẹ́ wo?
Mo ní màá ní kí kó gbó ní bó ṣe ẹ báwọn ajá UK ṣe máa ń gbé lẹ́ẹ̀mejì.
Ajá UK?
Ajá UK.
So DJ Babs jẹ́ ajá UK.
Ajá Germany wọ́n ṣe máa ń gbó. Mo á sọ pé máa lo orúkọ yín
láti fi ẹ mọ̀ pé DJ Babs ó kọ tèmi ni wọn ìfẹ́ gbọ́.
Ẹ wá sọ pé defamation of character kan ti wà nílẹ̀.
Ó ti wà nílẹ̀ tá a ti owó la fi clear rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
DJ Babs ò kì í fẹ́ gbọ́ orúkọ mi tó bá ti di bí onígbígbó, kò sí lẹ́yìn pé owó rí ọjà rí tí ẹ gbàgbọ́ nìyẹn. Ọbẹ̀ tàkẹ́ lókun ara yín.
Ọ̀rọ̀ àná ti wá lọ.
Ṣé owó àná ò tí ì lọ?
Ẹ wó àánú lọ̀rọ̀ ti lọ ni.
Ọ̀rọ̀ ti lọ, kásá sọ pé ẹ̀sọ́ bẹ́ẹ̀ mọ̀.
Àyìn sọ bẹ́ẹ̀ mọ̀, torí orúkọ yìí mo fẹ́ lò.
Àtẹ̀mí ò lè wọ́ọ̀kì.
Ẹ wá lẹ́ẹ̀fẹ́ wàhálà.
Wàhálà tí ẹ̀kọ́ kò tí ẹ̀ lè wọ́ọ̀kì ni, kò lè wọ́ọ̀kì torí DJ Babs ò fẹ́ gbọ́.
Àbí?
Irúgbà tí n bá fẹ́ gba nǹkan bẹ́ẹ̀ lọ DJ Babs, èmi fúnra mi mo mọ́ fẹ́ lọ́bì láti lo ọkọ̀ lọ́lé màmá ni. Tí n bá ti ní à DJ Babs o, matron wa ní kẹ́ ẹ gbó fún àwọn o.
Ẹ ti ń lò báyìí o.
Kẹ́ ẹ gbó fún jọ.
Ẹ ní ẹ gbó.
Ẹ lò báyìí.
Ẹ má gbó. Ẹ má gbó, mo kàn ń ṣàlàyé ọ̀rọ̀ ni.
Àlàyé ọ̀rọ̀ ẹ náà.
Ah.
Ó tún wà tẹ́ mọ̀ pé tẹ́ bá lọ, Alájì, tẹ́ bá lọ police, Ọlọ́run má jẹ́ ká rí ọ̀ràn police
Àti ẹ̀ lè lọ, yẹn lè lọ kí DPO, yẹn lè lọ kí DPO tàbí kán mú ìkéyẹn lọ gbà ó tó sílẹ̀.
tọ́ wá ní kí wọ́n fẹ́ gba statement kí wọ́n ní èmi kọ́ mo ṣe kinní yìí, wọ́n ní ó dà á mọ̀ pé wọ́n kọ́ ló ṣe. I keep my one star, tẹ́yìn náà bá ní I keep my two star, I keep my three star, I keep your four star, I keep my five star.
Irọ́, irọ́.
Tẹ́ bá wá débi six yẹn, lọ́lọ́pàá máa mú fóònù dání.
Nígbà tí èsì Nígbà tí èsì tọ́ díẹ̀ díẹ̀ àbí kí ló kọ́ kí ní géèmù táwọn ìyàwó la dẹ̀ play tọ́ díẹ̀ díẹ̀ àbí.
Wọ́n á ṣe I keep my six star. True truth or dare.
Tó tọ̀ dẹ̀.
Tọ́ díẹ̀ díẹ̀ báwo? Truth or dare ló tún ní tọ́ díẹ̀ díẹ̀.
Tọ́ díẹ̀ díẹ̀ náà ni, tí à ń di náà ni.
Ṣe rí kọ́lọ́ ṣàánú wa.
Truth and dare tí
Kọ́lọ́ fi á sí ipò tí wọ́n lè máa fi ó kọ́ wa fi gba nǹkan lọ́wọ́ èèyàn.
Ọlọ́mọdé wọn fún àsìkò tá a lọ wo bọ́ọ̀lù tá a gbà bẹ̀dọ̀ gbé wọn.
Dágbà lọ́dọ̀ bẹ́ẹ̀ wọ̀n.
Ààyè ò dáa. Àní tí n bá fẹ́ gba nǹkan lọ DJ Babs, àwọn gbígbó nǹkan kan yẹn, n bá ti ní matron wa rán mi sí yín o.
Ṣọ́ọ̀tì rán yín báyìí.
Lọ́lí màmá ní kí n sọ fún yín.
Alájì, ẹ ti ń lorúkọ lọ́lé màmá báyìí.
Àìmí nǹkanjú sí yín.
Ẹ ojú
Èmi náà ń bá sọ̀rọ̀.
Ó dàbí àwọn ọmọ burúkú yẹn. Ẹ lò ó, ìwọ tí wọ́n ní kó o gbó tó ń forúkọ lọ́lí màmá sọ pé kó o gbó, tí wọ́n náà sì ń gbó tó o sì ń gbowó. Wàláì, tó gbígbó tó ń gbó, ọmọ gbó ni o, ọmọ gbó káàkiri ni o. Kí ni jẹ́ bàbá rẹ̀ alájí ẹ̀ rárá, mo mẹ́kì kọ́ọ̀lù ayé mọ̀ mọ̀ ayé mọ̀.
Èmi lè ń bá wí.
Ayé mọ̀ pé àtúwáwí tó wá rí pé DJ tún ní ìwọ, so ìwọ tún lè máa ṣe DJ.
Kó tó
Òun ṣe DJ, o tún gbó ẹ oníwọ̀ DJ.
Ó máa gbó lọ ni o.
Òun ṣe DJ, o tún wá lóun ṣe DJ ní Vienna.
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 Ó gbòdé jẹ̀bú ni o.
Ẹ ó gbòdéjẹ̀bú ni o.
Kò sí wàhálà.
Ẹ̀tọ́ àfọwọ́kẹ́ pé ṣé èsì èmi lọ bá.
Àbí mi.
Mo wà lórí kọ́ ni.
Ẹgbẹ́ ìwà yìí gbogbo kojú sí. So ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ jẹ́ kí àwọn aráalé kí.
Ká tó kí àwọn aráàlú aláàjì, gbàtẹ́ lọ Mẹ́ka, ọ̀tọ̀ ní Mẹ́ka, gbàtẹ́ lọ múra, tẹ́ẹ̀ lọ fọwọ́ kan ẹ̀ kílẹ̀ tọrọ gbà.
Kàbà.
Ẹ ṣe pé
Ará kan tó ń tọrọ pé ọkọ̀ tó tún chacha white
Tata ẹ white.
ó tún fi white sí.
ló tọrọ, Bugatti white chacha, torí àwọn ọmọ ẹ̀sìn owó náà fẹ́.
Ọ̀rẹ́ Bugatti white. Tata. Àtúmọ̀rẹ́yàn kan tó ní owó Dangote.
Ẹnìkan tó sọ pé Dangote, owó Dangote, kí lẹ́yìn tọrọ aláàjì gbàtẹ́ yìí lọ
Owó èlò.
Ẹ̀mí gígùn àtàlàfíà, ẹ̀mí gígùn àtàlàfíà níbi tí
torí ẹ̀yìn ò tẹ́bí ṣe ó gbà.
Torí kéèyàn lọ odidi Kàbà, kó dẹ̀ máa fọwọ́ kọ, kó dẹ̀ ní owó Dangote lòun.
Kò sì jẹ́ kò jẹ́ kí Dangote gan sùn.
Kó dẹ̀ tó fọwọ́ kọ Kàbà, kó dẹ̀ ní owó Dangote lòun fẹ́, owó tí ẹ fẹ́ nǹkan, owó Dangote lòun fẹ́.
ẹbí yóò sì lọ bá Dangote lé
Ẹ mo wá wò pé,
Wọ́n lọ withdraw owó Dangote fún un.
kọ́lọ̀ withdraw.
èmi wá wò pé kó má jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni àwọn àjọ̀nú wà.
A sọ̀rọ̀ kan lánàá nígbà táyé gbogbo wa lórí ètò.
Bẹ́ẹ̀ni nam
Ṣe rí ìgbà míì wà á ní àyè mọ́ wà tí ì sọ̀rọ̀, ìgbà míì ọ̀rọ̀ mọ́ wà tí ì sáàyè.
kò sọ̀rọ̀,
Bẹ́ẹ̀ni.
wọn ò rí venue tó dáa ni.
Tó bá wá bẹ́ẹ̀ ní ìtòkì,
Láwọ venue tó dáa wọ́n máa ráyè.
Iná làwa ń sọ nígbà tí ẹ bá wá rí venue tó dáa, ẹ tó wá fẹ́ wá báyìí sọ̀rọ̀ àkókòrò mu lẹ́nu. Ó di tọ́ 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 bá bá yóò máa ṣe ta ta ta
a máa fi máìkì sí lẹ́nu gbẹ̀yìn náà ni.
Tata náà.
ta.
Báwa bá kó gbà tí ya, ó máa sọ̀rọ̀.
Àkọ́tọ́ ẹ tí kárọ̀dù tẹ́ tó gbá létí. Kí la fẹ́ fàyọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ṣòro sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á fi àwọn èèbó ká fi wọ́n ṣe àpẹẹrẹ. President kan bẹ ní ìkan lára àwọn ológun tó gba ìjọba kúrò lọ́wọ́ àwọn alágbádá. Kí ló kọ́ ọkùnrin kan báyìí tó wá síbi kí ni inauguration mama
Ní ṣe Sierra Traoré, Traoré, bẹ́ẹ̀ni
Traoré àbí Traoré? Ọ̀nà wo kè ń lu ẹ̀?
bẹ́ẹ̀ni
Ó ní látàsìkò yìí lọ, ó lóun ọ̀fẹ́ church tàbí mọ́sálásí mọ́.
bẹ́ẹ̀ni.
Ó ní mosque àti church tó bá wà lọ́dọ̀ àwọn, òun fẹ́ máa fi kọ́lé iṣẹ́. Ó ní gógó tí àwọn olórí ẹ̀sìn tí wọ́n gbé àwọn olótìtó.
Wọ́n gbé àwọn ó tó gẹ́ẹ́.
Mo dẹ̀ rí pé ẹnìkan ti sọ̀rọ̀ yẹn lẹ́kọ̀ọ́ náà rí pé tẹ́ bá fẹ́ kí Nàìjíríà dùn, á kí gbogbo àwọn àfáà o, á dẹ̀ kí gbogbo àwọn pásítọ̀ o.
Adẹ̀kẹ́ àwọn afá méjèèjì tó ń jà náà.
Àwọn bàbá ò tiẹ̀ ṣe dáadáa, wọ́n ṣe dáadáa.
Yàfa làwọn akí wọn, akí wọn.
Ṣé pé ẹ kú ìjà lẹ́ ń kí wọn àbá o?
Àwọn kùsẹ́ náà ni.
Ẹnìkan ti sọ̀rọ̀ yẹn rí lẹ́kọ̀ọ́ pé tẹ́ bá fẹ́ kí Nàìjíríà ò tó,
Dà
ìwọ̀nba ní kẹ́ ẹ retí religious mọ́. Ó tako làákàyè ẹni tí wọ́n ti brainwash ọpọlọ ẹ̀.
bẹ́ẹ̀ni
Inú ọkàn la fi ń sin náà.
Bẹ́ẹ̀
bẹ́ẹ̀ni.
Ẹlòmíì wà tí pé lásìkò tí wọ́n ń wá mi káàkiri yìí, ṣe mo sọ fún pé àwọn èèyàn wá mi káàkiri báyìí làlá tó lè kọ́dìrì,
Ẹ̀yin là ó bẹ́ẹ̀ni
bẹ́ẹ̀
àwọn èèyàn wá mi káàkiri mo ṣe máa ń sọ̀rọ̀ yìí.
bẹ́ẹ̀ni.
mo mọ̀.
Máa sọ fún mi Ghana mọ̀ wá, ẹ bá fẹ́ rí kọ́dìrì.
Òru ló ní láti wá.
Ẹ bí ìbá wa lóhùn, ṣé mi ò ní máa sọ, èmi ò ní máa sọ, ṣé màá sì gé.
Òun ló ṣe ní òru la la.
Bàbá ti sanwó fún mi, èmi ò jiyín aláàjì, ń jiyín aláàjì mi.
Ọlọ́yin ní òru làlá tó kọjú.
Aláàjì àwa ti gbowó, ẹ wá yọjú sí wọn o.
Ẹ dákun, kówó wọn lè expire.
Bọ́tọ́ bá wá lọ́sàn-án, wọn ò lè rí yín lọ́sàn-án.
Bẹ́ẹ̀ni,
Now ẹnìkan náà ti sọ ní lẹ́kọ̀ọ́ wípé
ṣọ́ọ̀ṣì.
church àti mọ́ṣáláṣí, ṣe rí pásítọ̀ àfà inú tí wọn ò dùn nígbà tẹ́ni yẹn sọ bẹ́ẹ̀, but wọn ò ní wo ìdùnnú tàfà àti pásítọ̀ nìkan, wọn ò ní wo ìdùnnú tàfà àti pásítọ̀ nìkan.
Bẹ́ẹ̀ni. Ọ̀nà jẹ́ tí wọ́n nù. Bẹ́ẹ̀ni
Wọ́n láti wo pé báwo nílùú ṣe máa dáa.
bẹ́ẹ̀ni
Àwọn àfà àti pásítọ̀ wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fẹ́ fi, wọ́n ti brainwash àwọn èèyàn.
bẹ́ẹ̀ni
Àwọn èèbó ni wọ́n ṣe gbogbo nǹkan tá à ń lò tá a fi ń gbádùn ayé.
bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn irinṣẹ́ tá à ń lò yìí, ṣé chọ́ọ̀chì ni wọ́n ti ṣe àbí mọ́ṣáláṣí?
Èbó ni. Rárá rárá.
Àwọn èèbó ò gbé ẹ̀sìn lórí o. Tá a bá rí pásítọ̀ tàbí àáfà tó ní ẹni tí ò bá ti ṣe Christian tàbí ẹni tí ò bá ti ṣe Muslim yóò wọnú náà ni. Ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ ẹni yẹn ni pé department wo làwọn wà nínú iná yẹn?
Àwọn ló máa ń gé.
Bẹ́ẹ̀ni
Sáà ni wọ́n mú kọ́kọ́rọ́ inú iná yẹn lọ́wọ́.
Àbáwọn ló ń kó.
Tó bá ti ní bẹ́ẹ̀ ni, àwọn náà ti wọná nìyẹn.
bẹ́ẹ̀ni
Bàbá kan sọ̀rọ̀ ọjọ́ kan, ó ní tó bá jẹ́ pé iná bá wà lọ́run, ó lò máa prefer láti wọná o. Ah, mo ní kí ló dé? Wọ́n ní gbogbo àwọn èèyàn ńláńlá tó jẹ́ àwọn èèyàn gidi lòun ó bá pàdé ńbẹ̀. Ó ní torí àwọn èèyàn ńláńlá, àwọn èsìn lọ́hùn.
bẹ́ẹ̀ni
Ó ní so àwọn tí wọ́n sábà sin lọ́hùn bí àwọn Ọlọ́hun ò lè wà níbi táwọn fọgá wà, gbogbo àwọn tí ń kiri búrẹ́dì, tí ń ta kí nínú go slow. Ó lóun máa dúró èèyàn tẹ pé àwọn èèyàn ńlá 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 táwọn jọ pàdé nù náà.
Tó yẹ pé àwọn àjọ máa transact business kan nìyẹn.
Ó ní ṣùgbọ́n tó ń mọ̀ ni pé ọkàn la fi ń sin lọ́hùn. Lailatul Qadri tá a wà yìí, ẹlòmíì ọ̀wọ̀ jàlámíà funfun yóò lọ, á lọ sí Lailatul Qadri kán lè rí i pé ó wá, torí kán lè rí i pé ó wá.
Ó wà ń bẹ́ẹ̀.
Àwọn kan wà ní umura bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n lọ nítorí àfi àyè kán lè rí wọn pé wọ́n wá. Nínú ọkàn wọn, Ọlọ́run mọ̀ pé wọ́n wá sí òun. But àwa èèyàn ò ní rí pé wọ́n wá sí Ọlọ́run lórí ọkàn oníkálukú. Ayé gbẹ̀ngbẹ̀.
Naam.
DJ Babji.
Bàbá.
Ṣe rí téèyàn bá wà ní Kaaba tó béèrè Lamborghini funfun, ó béèrè chacha, kò tiẹ̀ tó kọ́ ẹ̀ kò fẹ́ tó kún bọ̀ wẹ́ n tó wù ló béèrè yẹn.
Tó a béèrè tó kàn bọ̀, ó lè wọn lọ pẹ̀lú ilé mẹkáníìkì kó béèrè tó tún.
So yín tó wù ló béèrè yẹn, ṣùgbọ́n nǹkan kan impression tá a gbọ́dọ̀ correct àwọn èèyàn fún ni pé kò síbi tọ́lọ́hún etí gbàdúrà o. Kẹlòmíì mọ̀ rò pé ṣé tóun ọba ti wá dé Saudi sáyé tòun ti bàjẹ́ nìyẹn.
Tí o bá ṣiṣẹ́ kúnṣẹ́, ibi ó pa.
Kẹlòmíì mọ̀ rò pé so Saudi nìkan làdúrà ti lè gbà, kọ́ wa lọ́mọ jalè pé àbíbo lòun ó ti rówó jí kó náà lè bá a dọ̀hùn. Nínú òpó márùn-ún tí àwọn àáfàá kàkalẹ̀, Saudi yẹn ní nọ́mbà 5, òun ló kàn yín. Ní tí wọ́n dẹ̀ sọ ń bẹ̀ Ni pé tó o bá ní agbára ni o, o gbọ́dọ̀ manage wọ́n yìí manage lọ Saudi o.
agbára ẹ bá gbé.
Ẹgbẹ́ kan pè mí, wọ́n ní à bẹ́tẹ̀ Ajíkọ̀dúrì, wọ́n ní amọ̀kan ní òṣòwò ń ta ni wọ́n láwọn èrò mọ̀ pọ̀ tí wọ́n lọ sí umra. Mo ní ẹ fún ẹ lọ́fẹ̀ẹ́ ni, mo ní ọ̀fẹ́ ni ẹ tẹ́ rí ẹ mọ bọ́ ṣe ẹ mọ Ẹ mọ bọ́ ṣe pùtẹ̀.
èrò tó pọ̀ ń bẹ ojú tí wọ́n kọ̀ lọ.
Wọ́n láwọn táwọn ò tiẹ̀ expect gan, wọ́n náà rí fọgá méjì ládùúgbò àwọn tó lọ sí umra. Wọn wá nǹkan wọ́n ní màkì náà bẹ tí wọ́n bá wọn gbé àbárù ní Bódìjà, wọ́n ló náà lọ. Mo ní ẹ fún wọn ní
ọ̀sẹ̀ 2 ni yóò tán.
Mo ní ẹ fún wọn ẹwẹ́ tí ń ṣe alábàárù ní Bódìjà.
Wọ́n á gara ọ̀sẹ̀ 2.
Wọ́n lẹ́nìkan wá nítorí pé ó ń kírun dáadáa, wọ́n wá rán lọ sí umra. Instead kan rò pé ẹni dẹ́ ń kírun dáadáa, instead àbárù tó ń gbà, ẹni dẹ́ ń kírun dáadáa, ẹ jẹ́ ká ṣí ṣọ́ọ̀bù fún.
ẹ tó rán lọ, ẹ tó rán lọ Ẹ tó rán lọ nífẹ̀ẹ́ rẹ̀.
Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ olówó àwọn fi ń gbá ládàá ni, ṣùgbọ́n tí ẹ rán lọ tó náà bá ṣe tó ti fẹ́ bí ṣe ń fẹ́ yín lọ́hùn, mo sọ fún yín, òun mọ̀ nínú ọkàn rẹ̀ pé
òun padà bọ̀ wá jìyà.
Tèmi bá mi.
Padà wá àṣẹṣeun tójú mi ò rí tí n bá délé, yóò tún bú ẹ̀rín, ẹ rò pé wáyà inú ẹ̀ dùn. Ibi tá a máa parí ọ̀rọ̀ sí tó dàbí kọ́kọ́rọ́ tá a máa dìmú lórí ètò ni pé
Naam.
ọkàn wa ni kẹ́ fi já máa sí lọ́hùn. Inú ọkàn wa lọ́lọ́hùn wò. Ẹ̀yin náà wò sí ayé gbẹ̀gbẹ̀ bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti jẹun láàárọ̀, ẹ ti jẹun.
Ẹ má fi mi sẹ́ńsà fún alájì tí jẹun tí yò. Ẹ má fi mi sẹ́ńsà fún alájì.
Ṣé ká gbé kámẹ́rà síbi omi tẹ Musa?
Kò sómi, ẹ tẹ kámẹ́rà, kò sómi kankan bí.
Ah, omi tí ní ọ fún ayé bọ̀ lẹ́ẹ̀kan
Kò sómi kankan bí gbàtà àwọn ọmọ mi nínú àwẹ̀ ni.
Ẹ, TJ.
Ẹja bẹ̀rù ọlọ́.
Ẹ dàkẹ́ wà wọ́n orí tébù mẹ́yìn.
Kò sómi kankan bí.
Ok, ó ti dé.
Ẹja máa bẹ́tò lára jì, kò sómi bí.
Ẹ DJ Babji.
Naam. Bàbá.
Etí ọ̀sẹ̀lẹ̀ ń ta lẹ́ẹ̀kan, mo fẹ́ kẹ́ ẹ sọ fáwọn èèyàn.
Èmi kò máa lè yìí tí ò máa lè ò máa wọ́ bẹ̀.
Kò wọ́ bẹ́ẹ̀.
Àì, agbára mi ò gbé àwẹ̀ tèmi torí sẹ́rí.
Ṣé agbára ni?
Agbára mi ò gbé bí mo yẹ lè pù tiẹ̀ ní àlàyé.
Àwa ipa nígbà tí ẹbí mi lánàá, mo ní ayé obìnrin mo tò sí.
Aláàjì. Aláàjì, oorun tó wà níta yìí.
Ó taṣọ gbẹ.
Tọ́ba ló taṣọ Eléyìí yóò sùn ẹ kò tẹ̀ tó wáyé, eléyìí yóò sùn aṣọ ni.
Aláàjì kò taṣọ gbẹ, eléyìí yà aṣọ ni o. Yóò sùn, yóò bẹ́ẹ̀ náà ni.
Torí oorun yìí, màláìkà tó wà ní jáde oorun Làìlátù Kọ̀dìrì kọ́ ló ń ṣàánú. Ó dàbí pé bóyá ìkanra nítorí kò sùn lóru mọ́júmọ́ ló fi ń ṣí oorun yẹn. Amplify oorun yẹn ti pọ̀ jù, kọ́ ló ń jọ kó bá yí wálẹ̀ díẹ̀ díẹ̀ náà ni kọ́ ló ń bá wa sọ fún Aláàjì kí n tún gbàwẹ̀ tí eléyìí tó wà ń ta yìí. Ọlọ́mọ ayẹ kó jẹ́ pé wọ́n máa pè yín pé báàbùsì ti dákú sọ́nà ẹ̀ wá gbé o.
Èmi ò sì fẹ́, èmi ò fẹ́ wọn.
Òun ni mo ṣe ra jẹ sàárì tèmi lọ́wọ́ ọwọ́ aago 12.
Tó a jẹ́ pé kẹ́ ẹ lórí ọ̀fẹ́ yẹn, ẹ jẹ́ kí àwọn ará ilé pé wọ́n káàbọ̀ sórí ètò, káwá wọnú ètò lọ. Ayé gbẹ̀ngbẹ̀.
A kí gbogbo ilé pátápátá pé Ẹ káàsán látàpá.
Omi ti disappear. Mo lómi ẹ̀kan ti disappear.
Ibi tó ti àgbọ̀ Ọlọ́run nìkan ló mọ̀.
Ó ti yé mi, ó yé mi.
Alájì.
Tí o sì.
Bẹ́ẹ̀ bá bú ẹwà lójú yín, ibi tó dá mi ẹwà sí gan ẹ sọ̀rọ̀ lórí rédíò. A kí gbogbo ilé pé Ẹ̀yìn pé ṣe pé a wà lórí ìrìn àjò báyìí, nǹkan ẹni tí lè ṣe láti káfíṣẹ́gbẹ̀ kan wà báyìí.
Ẹ ti fomi àpò.
Ẹ̀yìn. A kí wa pé a tún ti dé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Akéyìn bàbá wẹ̀yìn màmá wa o, gbogbo yín tẹ̀ ń gbọ́ wa pátápátá lórí rédíò, lórí Facebook ní níbi kí tẹ́ wá ti ń wò wá. A kí n pé ẹ káàsán látàpá bí. Orúkọ tèmi ní Bímbọ́ Lágbájú tó bòye mọ̀ sí Àyùbọ̀bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Tó DJ Babjé.
Ǹjẹ́ ká máa fàsìkò yìí ká máa fi kí gbogbo ẹ̀yin ará lé wípé ẹ kú lé o, torí wípé ẹ kú lé báyìí là ń kára lé, ẹ káàbà là ń ké èrò ọ̀nà. Ṣé ọ̀dẹ̀ òdùn bí sára lè koko, torí lápá bíbá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ àtúnláyọ̀ ajíláyọ̀, ẹ̀yin tí ò da ò ṣe wá, àwa náà ò dẹ̀ ṣe tí ò da ẹ̀ lágbára Elédùmarè, inú gbogbo wa máa dùn kálẹ̀ ni. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Àtúntìdé sórí ètò, ẹ má máa bá wa kà lọ.
Tó ǹjẹ́ bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, bí ọ̀rọ̀ tí DJ Babjé sọ wípé nǹkan kan ò ṣe wá. Ìta kan máa fi kún ni pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé aburú ò ṣe wá, kò dẹ̀ ṣe gbogbo àwọn olólùfẹ́ wa. Lálàáfíà la wà. Àwa náà ni a jọ kúrò lórí ètò ìlànà tá a dẹ̀ sọ pé à ń padà bọ̀ lé ni, ṣùgbọ́n nígbà tá a fi máa délé ní ètò tèmi máa lọ́ǹgì díẹ̀, ó sì láwọn kan tí ó jẹ́ pé a máa fàyọ. Quadri Hamzat olóko mi. Ǹjẹ́ gẹ́gẹ́ bí ìṣe wa àti bí a ṣe máa ń sọ wípé gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìlà, ẹ bá wa share program yìí fún ẹlòmíì. Tẹ́ bá ti wà lórí ìlà pẹ̀lú wa báyìí, ẹ̀yin náà gbìyànjú kí ẹ bá wa share program yẹn fún àwọn èèyàn míì. Ìyẹn ni pé kí ẹ bá wa invite àwọn èèyàn míì pé kí àwọn náà kan wọlé sí orí ètò, kí a lè jọ pa ọgbọ́n pọ̀ lórí ètò tèmi as usual, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Kó a tó di pé bóyá a máa tẹ̀síwájú, ẹ má gbàgbé ìkéde àti ìpolówó ọjà eléyìí tí a mú wá fún yín láti iléeṣẹ́ Kibla Time, tí wọ́n ní ká sọ fún yín pé ájì ti súnmọ́ o, ájì ti súnmọ́ o. Ṣe ń pé tá a bá ti gba àwẹ̀ tán, àwẹ̀ kú bí ọjọ́ 5 báyìí, tá a bá ti gba àwẹ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Ilé ní
Ní Tílé ọ̀bà wa sùn nìkan.
Bílẹ̀ ní bá ṣú bẹ́ẹ̀.
Ilé aṣọ.
Ilé aṣọ.
Ilẹ̀ tiẹ̀ ti ń ṣú báyìí.
Tí ibi tọ́rọ̀ dé dúró òun ni pé iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún yín pé gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ fẹ́ lọ sí Mọ́kà fún ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ lọ rí, wọ́n ní kẹ́ ẹ pé àwọn bí àjìṣe wọn tó wọ́n láwọn ní lower rate, ó láwọn package kan tí wọ́n ní nílẹ̀ fún gbogbo àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí tí wọ́n dẹ̀ tí ì lọ rí. Ó láwọn ètò tí wọ́n fẹ́ ṣe tó fi jẹ́ pé owó tẹ̀yin máa san kò ní pọ̀ bíi owó tí àwọn èèyàn míì tí wọ́n ń san. Ẹ gbìyànjú kí ẹ tètè pè wọ́n léṣe Kibla Time. Gbogbo ẹ̀yin tẹ́ bá rí pé ẹ lọ sí àjèrè tẹ́ ṣẹ̀ fẹ́ lọ fún ìgbà àkọ́kọ́, ó lè jọkùnrin, ó lè jọbìnrin, aláàjì tuntun, alájà tuntun, ẹ pè wọ́n léṣe Kibla Time pé àwọn pákéjì wo ni wọ́n sọ pé ó wà nílẹ̀ fáwọn tí ò tí ì lọ Mọ́kà rí. Ṣé ẹ rí gbogbo iye tí wọ́n bá ń pè àjì fún yín ní gbogbo ibi tẹ́ bá ń lọ yẹn, tẹ́ bá pè wọ́n léṣe Kibla Time, réètì tí wọ́n ó lò gan, kò dẹ̀ sí kọ́ńtírì tẹ́ wà tí wọ́n ti ní gbé yín anywhere in the world. Ẹ gbá wọn láago léṣe Kibla Time kí ẹ dẹ̀ ṣàlàyé fún wọn bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn Àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tiwọn. Bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ bá gbọ́ nọ́mbà yẹn, jẹ́ ká repeat nọ́mbà wọn fún yín: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, wọ́n ní tí a bá ti débi iṣẹ́ ṣíṣe la máa ń ṣe. Ayé gbẹ̀ngbẹ̀ ìmọ̀ bóyá ẹ gbọ́ pé wọ́n ní wọ́n tún padà rí arrest àdúrà. Ìyẹn ló tún ṣẹlẹ̀ mọ́júmọ́ lálẹ́. DJ Babji, Nígbà tí wọ́n gbé àdúrà níjó ní tọ́pọ̀lọpọ̀ èèyàn ní ó lò bí ọjọ́ 2 ń bẹ̀, wọ́n ní a bá túlẹ̀.
Bàbá.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé jọ́ aláyé ti dáyé, tí wọ́n bá gbé èèyàn, kò sí nǹkan tó burú nínú pé wọ́n arrest èèyàn. Wọ́n dẹ̀ fọ̀rọ̀ wá onítọ̀hún lẹ́nu wò tán. Ìgbà tí wọ́n dẹ̀ gba tí wọ́n fẹ́ gbà lẹ́nu ẹ̀, wọ́n dẹ̀ túlẹ̀ padà. Now, ká mú ọ̀rọ̀ yẹn láti apá ọ̀dọ̀ ayébọ̀bọ̀. Nígbà tí wọ́n fi àdúrà sílẹ̀, tí àdúrà lọ lé tán, ẹ máa wo ibi tí ọ̀rọ̀ yẹn ti fẹ́ ta kókó, tí ó ti jẹ́ pé a ń láti lo ọgbọ́n àti òye láti ṣàlàyé, kájọ gbé nǹkan tó wà nídìí ẹ̀yẹ̀ wò. Òun ni pé wọ́n nígbà tó lọ lé tán, wọ́n ti filẹ̀. Àná ni Monday, wọ́n ní làwọn ọ̀gá ọlọ́pàá yẹn bá tó sọ pé fáìlì yẹn wọ́n ti gbé débì kan, wọ́n ti tò débì kan, pé àwọn ọlọ́pàá tó wá ní àwọn tó ní interest, pé wọ́n bá tún rí arrest àdúrà padà. Nínú ọ̀rọ̀ tí Yomi Fábíyì wá sọ, Yomi Fábíyì gan ni wọ́n tiẹ̀ sọ fóun pé wọ́n tún máa tuntun gbé.
Òun kì í ṣe ọlọ́pàá. Ọlọ́pàá ṣiṣẹ́ tiwọn ni.
Òun kì í ṣe ọlọ́pàá. So wọ́n náà tó tó àdúrà gbé, ipò tó padà sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àtàwọn King White, pé wọ́n tún rí arrest wọn. Bọ̀ pé wọ́n arrest èèyàn ò sọ pé wọ́n fẹ́ lọ pa onítọ̀hún. Ṣé bẹ́ẹ̀ tí wọ́n ń wá, tí wọ́n gbọ́ nǹkan kan pa onítọ̀hún ni wọ́n arrest ẹ̀. Ok, ẹ jẹ́ agbọ́tẹnu ẹ̀. Now, àárín Bukky Jesse àti Mr Yomi Fabiyi, àárín wọn ti tó ń gbà kan tá a gbọ́ pé Bukky Jesse pè wọ́n sórí program, wọ́n jọ sọ̀rọ̀, tínú àwọn èèyàn dẹ̀ dùn. Ṣùgbọ́n nígbà tó yá, àwọn nǹkan kan wá bẹ tí Bukky Jesse tó gbé jáde lénìí, tí Bukky Jesse sọ pé irọ́ ni Yomi Fabiyi ń pa, ipe wọn tún àdúrà gbé. Ṣùgbọ́n èmi ti gbọ́ bí ọ̀nà mẹ́ta yàtọ̀ sọ́dọ̀ Yomi Fabiyi. Má nǹkan náà ń bẹ tó jẹ́ pé wọ́n jọ wà ní police station yẹn, tí yẹn náà dẹ́ confirm pé gbà táwọn débẹ̀, gbogbo tójú wọn rí, ó ti narrate. Ẹlòmínà tó sọ pé wọ́n arrest àdúrà padà, pé wọ́n tó tún gbé. Ṣùgbọ́n Bukky Jesse, inú nǹkan tí Bukky Jesse gbé síta, àwọn ní irọ́ ni Yomi Fabiyi ń pa o, ipe wọ́n arrest àdúrà. Bẹ́ẹ̀ gbogbo èèyàn dẹ́ confirm ẹ̀ pé lóòótọ́ wọ́n arrest ẹ̀. Àwa fẹ́ rò pé kí ni nǹkan tá a lè sọ sí ọ̀rọ̀ Yomi Fabiyi àti Bukky Jesse, tàbí ká ní kí ni nǹkan tá a lè sọ sí ọ̀rọ̀ Bukky Jesse pẹ̀lú Yomi Fabiyi, torí ọ̀rọ̀ náà fẹ́ di pé àwọn tó jẹ́ anti-justice, wọ́n á fẹ́ máa wà bígbà tó jẹ́ pé a serious.
Awakọ̀.
Ok, àwa ò sí mẹ́.
Wọ́n á máa wò wọ́n. Àbí bò ní?
Bẹ́ẹ̀ náà.
Awakọ̀.
Àwa kan kọ́kọ́.
Awakọ̀.
Àwa kọ́.
Àwa kọ́.
Torí ẹ̀wẹ̀yà àti DJ Babji, gbogbo èèyàn mọ̀ pé QH ni ẹ wá wà ń gbòòrò. Ẹ wò, MC kan bọ̀ o, first time táwọn mẹ́ta máa ṣe MC. Ẹ ṣe ẹ̀yin ò ṣe MC, ẹ ṣe MC jọ yẹn. Ní tí ò ṣẹlẹ̀ ní ló máa ṣẹlẹ̀ jọ yẹn. Mo tiẹ̀ Ọlọ́run ló tiẹ̀ ní ẹran mi létí.
Àwa náà tá à ń kọjá àná òṣèlú MC náà.
MC kan bọ̀ tó jẹ́ pé first time tí ó ṣẹlẹ̀ rí, abẹ́ ìta alájọ máa wà stage yìí.
Kò sí wàhálà.
So DJ Babjé, bàbá yẹn náà lẹ́ẹ̀ṣọ́ lọ́hùn.
Bàbá. Kò sí wàhálà.
Ayé gbẹ̀ngbẹ̀, DJ Babjé ò sẹ́ MC jọ yẹn.
Naam.
Mike ó wà lọ gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
First time lórí stage, first time tí ó ṣẹlẹ̀ rí.
Kò sí wàhálà o.
A mọ̀ pé tá a bá ti lè pàṣẹ yẹn.
Ní country o.
Ẹ kọ́ńtì wo?
Ṣe é rí i pé ẹ ti ń kọ́ DJ Babjé nǹkan púpọ̀?
Mo béèrè ni. Rárá, mo béèrè ni.
Lọ́nà wo? Èmi náà ti fẹ́ béèrè, mo fẹ́ kẹ́ láǹdì ni.
Ẹ gbọ́ nǹkan ṣé ẹ gbọ́ tẹ́ ẹ dálẹ̀?
Mo fẹ́ kẹ́ láǹdì, mo fẹ́ kẹ́
Rárá, mo fẹ́ béèrè ni.
Màá jẹ́ bàálù.
délẹ̀, mo fẹ́ kẹ́ délẹ̀.
Tí mo jẹ́ bàálù
Nílùú Alájì.
sí òsì tẹ́ fi béèrè.
Tó bá jẹ́ Ghana náà ní gbogbo ara náà lò afẹ́ mọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, a fẹ́ mọ̀ ni.
Ká tètè máa di ẹrù lẹ̀.
Ẹ mọ̀ ló tí ó jẹ.
Ọ̀dà.
Ẹ tí ì mọ̀ bí tí ó jẹ.
Gbogbo ibi tó bá ṣáà jẹ́, ẹ máa retí wa.
Ìlú tí ó bá jẹ́ ẹ máa retí wa.
Tó ibi tí mo wá ń lọ ni pé ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé wẹ́ wọ́n á máa rò pé wọ́n serious. Ẹ wọ̀rọ̀ àwọn àfáà tí ẹ sọ lẹ́ẹ̀kan, kò dáa kó jẹ́ pé ọmọdé ni ó máa correct àgbàlagbà, ó tún wá jágbàlagbà, ó tún wá já wọn lórí ẹ̀sìn. Ibi tó jẹ́ pé tí ìlú bá ń dàrú, àwọn bàbá yẹn lọ́yẹ̀ kan ní ọ̀yá gbogbo yẹn ẹgbẹ́nu dákẹ́, bàbá wa níbi báyìí wọ́n ní ẹ dákẹ́, káwọn yẹn dẹ̀ máa dákẹ́. Ẹni parọ́ fún yín, àwọn èèyàn bú ẹkún pé ah, lójú ẹlòmíì wọ́n láyé ti fẹ́ parẹ́ ni. Mo ní kí ló dé? Wọ́n láwọn top top àfà, àwọn pé lẹ́yìn wọn àwọn àfà olótú pé àwọn àfà tó wà lókè.
Aláàjì, tá a bá wo Nàìjíríà lónìí bó ṣe ń dàrú, àwọn àgbàlagbà ló ń da Nàìjíríà rú. Àkẹlẹ gbàdúrà pé kọ́lọ́n bá pa wọ́n dànù ni.
Àgbàlagbà ló ń da Nàìjíríà rú.
Wàá sígbà tá à ní gbàdúrà yẹn.
Àgbàlagbà, àwọn àgbàlagbà ló ń da Nàìjíríà rú. Ọpọlọ tó lọ́n fún wọn, wọ́n fi ń da Nàìjíríà rú ni. Tó fi mọ́ platform kẹta àwọn Ghana gan, àwọn àgbàlagbà ló ń dàrú.
Pé tẹ́tà gbọ́dọ̀ dárúkọ.
Àgbàlagbà ni. Àwọn àgbàlagbà ni.
Àgbàlagbà ló ń da ìlú rú jù.
Ní gbogbo àwọn olórí ẹ̀sìn Nàìjíríà, àwọn àgbàlagbà lẹ́ẹ̀bàá bẹ̀ tá ń dàrú. Àwọn ni.
Kí n má fẹ́ fàyọ ni pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, kódà kò jẹ́ pé kò rí bẹ́ẹ̀, ṣé ẹ mọ̀ pé èèyàn méjì tó jọ ń wà nǹkan kan náà, ó yẹ kó bọ́ àṣírí ara wọn. Ṣé ẹ ti gẹ̀ẹ́tì?
Bẹ́ẹ̀.
Gbogbo àwọn èèyàn kàn fàmì pé wọ́n tún àdúrà gbé. Ẹni tí ò ṣe Yomi Fábíyì náà sọ pé òun náà wà ń bẹ̀, òun náà nàárètí tó ṣẹlẹ̀. Bùnmi wàá mọ íńtàlì sọ pé bóyá ó ń ṣẹlẹ̀ láàárín Bukky Jesse àti Yomi Fábíyì. Àfi bó ṣe di láàárọ̀ yìí ni Bukky Jesse gbé right up yẹn jáde wípé àdúrà o, wọn gbé o, wípé Yomi Fábíyì ń parọ́ ni o.
Ṣùgbọ́n nǹkan fáwọn pé wọ́n gbé e.
Ẹ Yomi Fábíyì sọ ẹ bí nígbà téèyàn ò bá ní mẹ́ńtà, nígbà tí òun bá ṣe pé nǹkan kan ṣe Yomi Fábíyì, báwo lèèyàn á ṣe bọ́ síwájú kámẹ́rà báwa ṣe jókòó yìí, ẹni tí wọ́n gbé kó wá ní wọ́n gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ ọ̀rọ̀ náà rí bákan. Then yàtọ̀ fún yẹn, ẹlòmíì tó wà mí fẹ́ dárúkọ ẹni yẹn ni àti yí àwọn èèyàn.
Bó tó bá já wa ní ẹ̀dàrúkọ wa fáwọn yẹn pé àwa mú mi ajáwèé.
Ẹ ọ̀rọ̀ àwẹ̀ ní ti yín, ọ̀rọ̀ àwẹ̀ ní ti yín.
Òkè alájẹ ẹ ṣeun. Alájẹ ẹ ṣeun.
Ẹ̀yin náà ṣeun, ìyẹn ló ní ẹjẹ́ àwẹ̀ ni.
Àwọn ajáwèé o.
Àgbàwẹ̀.
Ok, ẹ gbá ni.
Àgbà ni.
Òótọ́ ni, ẹ má bínú, ìyàtọ̀ ń bẹ láàárín pé èèyàn ò gbà àtẹni tó jà.
Bẹ́ẹ̀ ni.
So kí la fẹ́ fàyọ ni pé wọ́n ṣàlàyé pé ọ̀rọ̀ tí ó wà ń bẹ̀ òun náà làwọn ti sọ yẹn pé Yomi Fábíyì ń parọ́ ni.
Ok.
Ayé gbẹ̀ngbẹ̀, mo fẹ́ kẹ́ ẹ fojú sọ̀rọ̀ kò wo ọ̀rọ̀ yẹn. Yomi Fábíyì dẹ̀ sọ pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́, ṣùgbọ́n Bukky Jesse ní wọ́n ń ṣiṣẹ́, pé kí Yomi Fábíyì má sọ fún wa pé ọlọ́pàá ń ṣiṣẹ́ mọ́. Mo ní àà, ibo la fẹ́ yà sí báyìí, ọ̀nà wo la fẹ́ gbé kínní ìgbà, báwo níbo la tún já sí ọ̀rọ̀ rẹ o, ayé gbẹ̀ngbẹ̀.
Ibo la tún já sí?
Ẹ ṣeun Alájì. A kí gbogbo àwọn tí wọ́n wọlé, wọ́n ṣe ń wọlé sórí ètò. Ìgbà tí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ojú wo ni kí àwọn anti justice ká máa fi wò wá báyìí,
Bẹ́ẹ̀ ni.
wípé ojú wo ni ká máa fi wò wá báyìí, mo dá yín lóhùn pé kì í ṣe àwa, wípé àwọn ni. Ìdí tí mo yẹ sọ pé àwọn ni ni wípé màá fi ọ̀sẹ̀ tó kọjá ṣe example.
Nígbà tá à ń ṣètò lọ́wọ́ tí wọ́n lọ sí coroner inquest, àti inquest ni wọ́n ti send message sí Alhaji pé wọ́n ti gbé ipa àwọn ọlọ́pàá ti arrest Perkins.
Thank you.
Pé àwọn ọlọ́pàá ti arrest Arifa.
Ṣé Perkins, Arifa? Arifa.
Arifa àti kìnní.
Ìgbà tẹ́ wà lórí program,
Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ yẹn.
Nígbà tẹ́ rí message, Alhaji, kí lẹ sọ lórí ètò?
Mo ní ṣé mo láti confirm ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀tì confirm ẹni pé tẹ́ bá confirm tó bá ṣẹlẹ̀.
á Á padà fún ọ lábọ̀.
Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀
Tẹ́ ti fẹ́ mọ́rọ̀ yẹn nìyẹn.
Nítorí pé tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe rí message lẹ́yìn náà dúró ní dúró pé ọ̀dọ̀ yìí ni news àti kọ́kọ́ jáde, wípé èmi máa kọ́ gbé breaking news jáde, kẹ́ni wá dúró ní dúró pé irọ́ ni o, òótọ́ ni. Ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ láàrin Bukky Jesse àti Yomi Fabiyi, Yomi Fabiyi yóò ní problem, Yomi Fabiyi yóò ní problem.
Yomi Fabiyi yóò ní problem.
Bukky Jesse gangan ní problem.
But Bukky Jesse But Bukky Jesse, gbogbo èèyàn lórí pé ìkan lára àwọn tó lead tó wà níwájú tó jẹ́ strong Justice for Mohbad supporters.
Lọ́dọ̀ tèmi. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, Bukky Jesse ní problem. Ìdí tí mo yẹ sọ bẹ́ẹ̀ ni wípé Bukky Jesse fẹ́ jẹ́ kí gbogbo fresh news, breaking news, orí platform àwọn ni kò ti kọ́kọ́ máa jáde. Wọ́n rí Yomi Fabiyi bí ẹ pé ìjà táwọn ti ń jà tipẹ́ fún justice ó wá dé nísìn. Iṣẹ́ tí Yomi Fabiyi ń ṣe, Bukky Jesse ò ṣe o, Alhaji, àfi tá a bá tara wa jẹ lókù. Tá a bá wo situation Nàìjíríà bó ṣe le tó, kéèyàn dẹ̀ fẹ̀mí ara ẹ̀ lẹ́ẹ̀kọ́ máa hold the press conference. Kó tó di pólè hold the press conference, ó mì pé àìmọye write up, àìmọye lẹ́tà tó ti kọ síjọba tán dẹ̀ gbà fún un. Ṣé bí UK ṣé bí UK ní
Òun lẹ́nìkan náà sọ yẹn, wọ́n ní Kàrímọ́ náà gan confirm ẹ̀ pé wọ́n arrest Àdúrà padà.
Ṣé bí UK ní Bukky Jesse wà táwọn ti ń ṣe program, ẹnìkan jókòó lẹ́kọ̀ọ́ ni o, tó ń fàyà arọ ni o.
Òun lẹ́nìkan sọ yẹn pé wọ́n ní Kàrímọ́ gangan bọ́ tapo sọ pé wọ́n tún rí arrest Àdúrà for the second time.
Mo sọ wípé àti Bukky gàgà ni wọ́n ní problem.
Torí mo rò pé ọ̀rọ̀ náà fẹ́ yé nígbà gbọ́ tí ó jáde látọ̀dọ̀.
Wọ́n fẹ́ máa ń jẹ́ kó dà wípé kó jẹ́ pọ̀dọ̀ tí wọ́n ní breaking news àti máa jáde.
Kò wá síbi tí kò síbi tí ò ti lè jáde.
Àti gbogbo tó bá ń ṣẹlẹ̀. Mo sọ wípé kìí ṣe àwa, wípé àwọn ni. Lóòótọ́ àti lódodo, gbogbo wa la jọ ń fight fún justice for Mohbad, but bí gbogbo wa ṣe ń fight fún ọ̀tọ̀, bá a ṣe ń gbé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí breaking news bá jáde, àwa máa wádìí àyín tó ṣẹlẹ̀ rí o, a dẹ̀ máa jẹ́ kí gbogbo èèyàn gbọ́. Ṣùgbọ́n lórí platform tàwọn, àwọn máa dúró nídúró pé èmi ni mo súnmọ́ bàbá Mohbad jù, ọ̀dọ̀ mi ni news àti kọ́kọ́ jáde. Nígbà tí ẹ ti gbọ́, ẹ ti confirm lọ́dọ̀ èèyàn bíi méjì mẹ́ta, tẹ́ ẹ dẹ̀ confirm lọ́dọ̀ Yomi Fabiyi tó dẹ̀ sọ pé òun gò ó mọ̀, àwọn ọlọ́pàá ò sọ fún tàbí lọ́ọ́ rí arrest ẹ̀. Tó dẹ̀ wà lẹ́kọ̀ọ́ ló ń sọ wípé òun gò ó mọ̀ ipò wọn ti lọ rí arrest ẹ̀, bọ̀ wọ́n ti arrest ẹ̀. Tẹ́ńdó dẹ̀ wà lọ́nà dẹ̀ ń sọ pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀. One, Bukky Jesse a máa jẹ́ káwọn èèyàn rí Yomi Fabiyi bí ẹni pé kò sí lára justice for Mohbad, pé kò fight fún justice, nítorí pé tá a bá ń ṣe program lórí ọ̀rọ̀ justice tí DJ Babjé sọ wípé báyìí báyìí ló ṣẹlẹ̀ o, kébì náà kí wọ́n á dó lórí pé rárá, kò rí bẹ́ẹ̀, ó mì pé kọ́lọ́fì kẹsàn-án mẹ́ta tá a fi ń takora wa lórí the same justice tá a jọ ń wà yìí náà ni. Torí lánàá nígbà tá à ń ṣe program nípa ọ̀rọ̀ Kàrímọ́ tí wọ́n tàlàjì sọ pé ṣebí Kàrímọ́ náà, ṣe bó náà ń fight fún justice, mo ní à òótọ́ làwọn máa fight fún justice for, but bó ṣe ń fight for justice ọ̀tọ̀ ni o.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Òun ò wà fully for justice for Mohbad, òun wọlé, òun jáde ni. So èmi ò rí Kàrímọ́ bíi ẹni tó ń fight for justice for Mohbad. Mo lè sọ pé ìyá Mohbad gan sàn ju Kàrímọ́ lọ, torí gbogbo ara mọ̀ pé ìyá Mohbad ò jà fún justice ọmọ ẹ̀. So ẹ tí ò jà fún justice ọmọ ẹ̀, òun ti wà láàyè tiẹ̀ pé a ti mọ̀ pé ìyá yìí, ààyè tó ń wà, òun ò jà fún justice. Ṣùgbọ́n tó wá ń jáde lónìí pé justice for Mohbad, tó wá dọ̀là tó tún advice omi pé o gbọ́dọ̀ lọ sí coroner inquest o, Lọ́ọ̀yà ẹni kó lọ o, tó tún advice ẹ̀, ó ti ń ṣòwò pé ẹsẹ̀ kan tílé, ẹsẹ̀ kan ta, ẹsẹ̀ kan tó wà nulẹ̀ gan kò tún ṣọ́ọ̀pù tó wà nulẹ̀. So Kàrímù sínú justice for Mohbad. Lórí ọ̀rọ̀ Bukky Jesse, wọ́n ní obìnrin gbọ́dọ̀ ṣe bí obìnrin, ọkùnrin dẹ́ gbọ́dọ̀ ṣe bí ọkùnrin. Level tí Yomi Fabiyi fi ń gbé justice for Mohbad, lóòótọ́ mo sọ̀rọ̀ kan lánàá lórí ètò yìí pé ìgbà tó sọ pé kí bàbá Mohbad àti Yomi Fabiyi kán máa jìpọ̀, mo ní kó ń kálukú máa ṣe tiẹ̀, wípé ọ̀rọ̀ justice for Mohbad ó ti dàbí league tán gbá ni, ìpè kárí Yomi Fabiyi bíi La Liga lòún gbà, bàbá Mohbad Premiership, QH Radio àwọn ń gbá Bundesliga àbí Italian Serie A. So gbogbo bí mo ṣe pín ní ẹ pé ẹ tó bá ti rí kọ́kọ́ rí justice láti apá ọ̀dọ̀ ẹ̀, gbogbo àdè máa support ẹ̀. Bọ̀ kí wá ṣe pé kí ẹnìkan wá sọ pé ní tó ṣẹlẹ̀ ní o, breaking news ní, fresh news ni, ká máa takora wọn nígbà tó wá jẹ́ pé àwọn àti justice go takora wọn. Tó wá dẹ̀ ti nípa tí àwọn tó ń wá justice tó ti ń takora wọn, àwọn àti justice wọn máa ráyè wọlé sí lára pé owó náà fi ń wá, owó náà fi ń pa. Because èmi ò rí nǹkan kan tó wà nínú pé kí Yomi Fabiyi àti Bukky Jesse ká máa takora wọn. Mi ò rí ìdí tí wọ́n fi máa takora wọn lórí pé wọ́n arrest Àdúrà, wọ́n arrest Àdúrà. Tí news bá tiẹ̀ jáde tó bá ní wọ́n ipò arrest Àdúrà, tí Yomi Fabiyi bá dẹ̀ sọ pé confirm ni pé wọ́n arrest Àdúrà, ó yẹ kí Bukky Jesse ṣe findings ni wípé ah, jẹ́bẹ̀lẹ̀ láwọn tó ń ṣiṣẹ́ fún Nàìjíríà, ó yẹ kí ẹ ṣe findings pé níta ń gbọ́ yìí o, ṣé lóòótọ́ ni wọ́n arrest Àdúrà o? Bọ̀ kì í ṣe pé kán go against ọ̀rọ̀ tí Yomi Fabiyi sọ àbí pé irọ́ ni wọ́n arrest Àdúrà, kí justice for Mohbad movement kẹ́ wá máa takora yín. Tẹ́ bá ti ń takora yín, àwọn àti justice àmọ́ aráyè wọlé sí lára pé ò rí wọn, owó náà fi ń pa.
Torí bí èdè tẹ́ ẹ pè yẹn sìn yẹn ni mi ò fẹ́ káàntì Bukky Jesse jẹ́ kó ṣẹlẹ̀. Kán rí i pé wọ́n ń takora wọn yẹn kò ní da rárá.
Oníkọ́ ni wọ́n ti ń ṣe tábà sọ tábà wí.
Torí Kàrímọ́ gan confirm ẹ̀. In fact, Kàrímọ́ tiẹ̀ bínú débi wípé irú power wo ni Yomi Fabiyi ní. Kàrímọ́ sọ débi pé Yomi Fabiyi ló ń control ọlọ́pàá pé kán máa gbé àwọn èèyàn gbà tó bá wù wọ́n.
Ẹ tí iṣẹ́ ẹ ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, Kàrímọ́ sọ pé Yomi Fabiyi ló ń kọ́ ẹ iṣẹ́ kí mo sọ lánàá pé ẹ má jẹ́ ká rí Kàrímọ́ bẹ́ẹ̀ tó wà nùmá o, kó gbádùn òwò alájì.
Ah, ẹ má jọ kọ́ rí ọgbọ́n tẹ́ sọ.
Ẹ kọ́ advice la fọ kọ́kọ́ tètè wá nǹkan ṣe sí ni. Torí tó bá sọ pé Yomi Fabiyi ló ń control ọlọ́pàá, báwo ló ṣe pọ́ kí Nàìjíríà gan bàjẹ́ jù báyìí lọ́gọ́? Báwo Yomi Fabiyi àti máa control ọlọ́pàá?
Torí mo rò pé kò yẹ kó possible.
A sọ̀rọ̀ kan lánàá nígbà tá a ṣètò pé alájí ọjọ́ 2 tán fi detain Àdúrà, ibẹ̀ sí ọ̀rọ̀ tí wọ́n á ti gbálẹ̀ lẹ́nu Àdúrà. Ṣé mo sọ lánàá pé ọ̀rọ̀ tí wọ́n á ti gbálẹ̀ kan tó release ẹ̀, ipe nǹkan kan máa ṣẹlẹ̀ alájì, torí tó bá bí lánàá kan tó máa bí lónìí. Ìkúnlẹ̀ ta ní pé ìyá Mohbad lọ bẹ̀bẹ̀ tó ń kúnlẹ̀ tó ń bẹ Yomi Fabiyi, ìkúnlẹ̀ láti release Àdúrà pé kó má sùn bẹ̀ ni o, torí àwọn ṣe ń get Àdúrà every time. But àdúrà nìkan bá dá wà alájì, ìtọ́ ọmọ ẹ bá lọ fojú wí bẹ́ẹ̀, yóò sọ ohun tó ṣẹlẹ̀ ní Tó bá pẹ́ jù, yóò sọ ohun tó ṣẹlẹ̀.
Lẹ́fì ní tó bá pẹ́ jù. Wọ́n láwọn ọlọ́pàá kan tó pè àmọ́ tí wọ́n tún rí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wọ́n tó pè padà. Ṣé ẹ mọ̀ pé gbogbo alẹ́ àná yẹn, inú àwọn èèyàn bínú àwọn anti-justice bó ṣe ń bàjẹ́, bẹ́ẹ̀ nínú àwọn èèyàn ń dùn pé à wọ́n tún ti gbé ọmọ yìí.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ mọ̀ pé bí wọ́n ṣe gbé àdúrà, kò ń ṣe pé wọ́n fẹ́ ṣe nǹkan kan fún wọ́n, fẹ́ bi léèrè ọ̀rọ̀ náà ni. Wọ́n ní gbá létí, wọn ní ìnà. Tó bá dẹ̀ ti bi léèrè ọ̀rọ̀ tán, wọ́n á tún ní kó máa lọ padà. So now Kàrímọ́ wá sọ̀rọ̀ yẹn pẹ̀lú ìbínú pé kí ló dé gan-an, pé wáyé tí wọ́n ń gbé àdúrà.
Nígbà tí mo sọ fún lánàá alájí, mo sọ pé tó bá arrest Àdúrà, kò túnú kankan lára tí wọ́n ń bì àmọ́ pé wọ́n fẹ́ interrogate, wọ́n fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò ni.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún.
Ṣùgbọ́n Kàrímọ́, ìyá Mohbad, Wùmí, gbogbo wọn inú rònú náà wà, torí wọn mọ tí ọ̀rọ̀ lọ bẹ́ yíyọ, wọn mọ tí àdúrà padà lọ sọ ní police station. Ó náà ṣe ló channel ìyá Mohbad pé kó lọ sunkún police station, kó lọ kúnlẹ̀ bẹ Yomi Fabiyi bóyá wọ́n á lè release ẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tí ṣe rí, a mọ̀ pé ẹ wò sí ìdíje babjé ayé gbẹ̀ngbẹ̀.
Bàbá.
Alhaji.
Bá a ṣe wà yìí, èrò tó ń wò wá wọ́n pọ̀ gan.
Bẹ́ẹ̀ni.
But ó láwọn kan tó jẹ́ pé wọ́n súnmọ́ wa.
Tí wọ́n máa ń bá wa sọ̀rọ̀, ìyẹn ni pé tá a bá ṣe mistake, wọ́n lè advice wa.
Bẹ́ẹ̀.
Ẹ jọ, a fẹ́ rán ẹ̀yin èèyàn, ẹ̀yin náà imagine ẹni tó ní platform tó jẹ́ pé èpè ló máa ń ṣe láti bẹ̀rẹ̀ dópin, òun náà tó náà followers. Ẹ imagine o. Ṣé ẹ pẹ̀lú ẹni yẹn kò yẹ kó léyìn kankan lẹ́yìn, ó yẹ káwọn yẹn kúrò lẹ́yìn ẹ̀ ni, but òun náà tó láwọn tó jẹ́ pé bó ṣe rí náà ni wọ́n ṣe rí.
Aláàjì, ẹ inú ọ̀rọ̀, ẹ má bínú, ẹ mo fi microphone àti studio dín lẹ́nu.
Etí màá fi díẹ̀ náà lẹ́nu nù.
Ara owó lẹ́mọ̀ fi dá wa lẹ́nu. Kàrímọ́, èmi ò lóòótọ́ ló lè ní followers o, ṣùgbọ́n ó láwọn tó lọ́pọlọ jù lọ. Àwọn tó lọ́pọlọ jù lọ ló ń ṣépè fún, torí gbà tẹ́nìkan bá bí pé níbo gan ló tò sí, jẹ́ ká mọ̀, ó ń ṣépè pé wọ́n fọwọ́ gbọ́ ọmọ sí i. Ṣebí béèrè náà béèrè.
Ah, ibi tí mo Ok, ọ̀rọ̀ yín ò yẹ kó fàjà.
ibo ló tò sí, jẹ́ ká mọ̀. Ṣé justice for Mohbad ló wà ní àbẹ́yìn Wùmí ló wà? Ah, ibi báyìí mo wà o.
Ọ̀tọ̀ tí mo ní béèrè náà nìyẹn.
Ẹ tó bá bẹ̀ wá níbí ní ìsìn, Aláàjì, ibo gan lẹ́ tó sí? Justice for Mohbad ni o.
Ṣé ẹ ò gbà tí wọ́n máa ń da ọ̀rọ̀ yẹn papọ̀, díje bàbí?
Bàbá.
Àwọn àsìkò tí wọ́n máa ń mix ọ̀rọ̀ yẹn up, wọ́n ká tó máa bi wá léèrè, wọ́n á ní àwọn mọ̀ pé àwọn ayé bọ̀bọ̀ nǹkan DJ Babji, àwọn Quadri Hamzat kankan yẹn, bàbá Mohbad.
Mohbad ni.
Ẹ̀yìn bàbá Mohbad làwọn tò sí tiwọn. A ní ẹ wá, ẹ wá wá.
Ẹ mọ̀ ti rìn jìnnà.
Bàbá Mohbad ò kì í ṣe ìmáàmù tó fẹ́ kírun fún wa débi pé bóyá á tò sẹ́yìn wọn. Ibi tí bàbá Mohbad tò sí làwa náà tò sí. Bàbá Mohbad náà tò sí bì kan ni. Ibo náà dẹ̀ tò sí? Wọ́n láwọn fẹ́ mọ irú ikú tó pa ọmọ àwọn. Kò ń dẹ̀ ṣàwa nìkan, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ true justice for Mohbad supporters. A dẹ̀ láwọn tó jẹ́ pé fake ni wọ́n.
Irú question tí mo bí yín lẹ́ẹ̀kan pé nígbà tẹ́ ẹ̀ ń ṣe program, tẹ́ ẹ rí breaking news.
Àgbọ̀ àìkú wọ́n ti wá rí fá o, wọ́n ti wá rí fá o.
Even nígbà Àrífà kan tún send message sí pé Wípé wọ́n mo ti wà ní police station, ṣùgbọ́n wípé Àrífà sọ pé
Di sí mi tí àrífà bá sọ̀rọ̀. Mo tún sọ, mo lárífà sọ pé wọ́n ti mú un. Nígbà tá a bá parí, a mọ̀ confirm.
Ẹ máa confirm. Irú nǹkan tó yẹ kí Bukky Jesse ṣe nìyẹn. Yomi Fabiyi, justice for Mohbad ni nǹkan tó ń pù nìyẹn. Kò yẹ kán jáde lórí social media kán máa debunk ẹ pé irọ́ ni Yomi Fabiyi ń pa.
Ẹni kò yẹ kí wọ́n máa takora wọn.
Tó bá ti ń sọ bẹ́ẹ̀ Tó bá ti ń sọ bẹ́ẹ̀, yóò mọ fúnra àwọn Kàrímọ́ láyè láti wọlé sí wọn lára láti máa sọ̀rọ̀ sáwọn méjèèjì.
Ẹ wo Kàrímọ́ sìn, ó ń bú Bukky Jesse.
Yes.
Ó ń Àwa tí ò yẹ ó bú gan.
Ó ń bú Yomi Fabiyi. Ó ń bú wa nígbà tí irú àti Bukky náà bá tó wá jáde tẹ́yàn sọ pé Fabiyi, irọ́ Yomi ń pa.
Irọ́ Yomi ń pa.
Ẹ ti ń fún àwọn anti justice ní room láti play ni. Kò dé yẹ kó rí bẹ́ẹ̀. Mi ò rí nǹkan tó yẹ kó fàjà láàrin Yomi Fabiyi àti mi ilé pátá yẹn.
Kò yẹ kó sí.
Alájọ tó bá sọ pé ẹni tó ń bá bàbá Mohbad sọ̀rọ̀ jù, kí etí odò wà láàrin wọn, ṣùgbọ́n àwọn oníjáde ká máa sọ pé báyìí. Ṣùgbọ́n táti Bukky bá ń sọ̀rọ̀ lórí program, wọ́n á jẹ́ kó yà wọ́n yẹn pé àwọn làwọn bá bàbá Mohbad sọ̀rọ̀ jù. Kí la fẹ́ gbà ń bẹ̀?
Kódà gan, in the next 10 minutes sìn.
Owó kọ́ la fẹ́ fi gbà ń bẹ̀. Justice là ń wá.
Ẹ wo bá a ṣe wà yìí, níjọ́ kan tó fẹ́ dájà ayé láàrin àwọn àti bàbá Mohbad, àwọn ní kíwèjì. Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá Mohbad, tí wọ́n bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó dún sẹ́yìn wọn, wọn ìdákọ̀ yín. Mo ní àwa náà ò retí kọ́ dákọ̀ wa. Níbo tí ẹ kàmi lára ẹ mọ̀ tí mo sọ fẹ́ nìkan, mo ní àwa la ní kọ́ mọ̀ dákọ̀ wa.
Ṣé tó bá dákọ̀ àti Trump ò fún wa lówó?
Ẹ dákun, àwọn kọ́ làwa ń ṣe fún àti ẹ̀fẹ̀ káwọn rántí wa gan. A sọ̀rọ̀ nípa ọkàn lẹ́ẹ̀kan, à ń bọ́ lọ́hùn deal. Ibi tí bàbá tó sí Làwa náà tó sí àtàwọn èèyàn míì.
làwa tó sí.
Ṣùgbọ́n etí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Àǹtí Bukky Jesse àtàwọn èèyàn míì tó bá jẹ́ pé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ pé káwọn máa takora wọn, ẹnì kan stop ẹ̀.
Torí mo bèrè máa tẹ bẹ̀rẹ̀ program pé Alhaji, ṣóòótọ́ lẹ ti confirm pé wọ́n arrest Àdúrà? Irú nǹkan tó yẹ káàntì Bukky ṣe nìyẹn kẹ́ tó jáde sórí Facebook Live tẹ́ ẹ̀ ṣe. Ó yẹ kẹ́ ẹ confirm.
Kàrímọ́ gan bó ṣe jọ́ta everybody.
Bẹ́ẹ̀ ṣe wá dìbọn kẹ́ pé kò rí bẹ́ẹ̀, tẹ́ bá lọ padà, tó bá padà, tẹ́ bá gbọ́ pé ó rí bẹ́ẹ̀ kọ́ pé wọ́n arrest ẹ̀, ṣé wàá padà jáde pé à ẹ lóòótọ́ ni wọ́n ti arrest ẹ o? Ẹ ti ń fún àwọn anti justice in room láti operate lára justice for Mohbad nìyẹn.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ èèyàn gidi ni o, because ẹ tó wó yàn gidi, yẹn gidi wọ̀nyẹn tí ò gidi náà wà ń bẹ̀. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Sister Bukky Jesse, ẹ bá wa sọ fún wọn pé kán má fààyè lẹ̀ fún àwọn anti justice láti rí i pé wọ́n ń tún àwọn tó ń ṣe justice náà, wọ́n tún takora wọn. Kàrímọ́ gan confirm ẹ̀ pé wọ́n rí arrest ẹ̀. Àwọn èèyàn míì náà sọ bẹ́ẹ̀.
Yomi Fabiyi dẹ̀ lélẹ́yìí tí Yomi Fabiyi bá lè jáde parọ́ wípé wọ́n tó rí arrest àdúrà tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ah, ayé gbẹ̀ngbẹ̀ ṣé kò ti bà kárí rẹ̀ jẹ́?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ wa ni yóò máa sọ táwọn yóò gbọ́.
That is it.
Kò gbọ́dọ̀ kódà kò jẹ́ pé Yomi Fabiyi nìkan ló sọ bẹ́ẹ̀. Mo believe pé téèyàn bá normal, èèyàn gbọ́dọ̀ fi irú ẹ̀ parọ́. Kó wá jẹ́ kó fi pa tó bá di lọ́la tí nǹkan mi bá ṣẹlẹ̀, kí ló fẹ́ sọ fáwọn èèyàn?
Ah, wọn tiẹ̀ ní gbọ́ mọ́ bọ́kọ́lé Yomi Fabiyi ò lè fi irú ẹ̀ parọ́.
So ayé gbẹ̀ngbẹ̀, inú mi dùn pé tí a fi mọ̀ díra wa lẹ́nu, ẹ ti kọ́ mi. So òun náà, ok, inú mi dùn pé tí a mọ̀ fi díra wa lẹ́nu.
Àwọn ò sọ pé àǹtí Bukky òṣìṣẹ́ òṣùgbọ́n alájì.
No.
Ẹ má jà compare wọn síra wọn, Yomi Fabiyi ń ṣiṣẹ́ alájì.
Ẹ̀yin ará lé, ẹ má miss quote wa o. Ẹ wò gbà tí àǹtí Bukky Jesse ti wà lẹ́nu iṣẹ́ yẹn, wọ́n ń ṣiṣẹ́ o, but tí tá à ń sọ ni pé ká má fi ààyè sílẹ̀ fún àwọn anti-justice láti rí i pé Ọlọ́run ṣé bọ́n náà wọ́n ń takora wọn yẹn, ká má jẹ́ kúrò ẹ̀ máa ṣẹlẹ̀ tó. DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ á padà wá sí
Ìjẹ̀bú.
Ibi náà tiẹ̀ ní ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Mo fi microphone wájú yín, mo fi dín lẹ́nu for now torí ẹ ṣe ń padà.
Ṣé ti fóòmù ti fóòmù?
Ṣé ti fóòmù káyọ̀ fóòmù kan bẹ̀?
Àti ọ̀pá àti gbogbo ẹ̀, mo fi dín lẹ́nu.
Àwọn ìjọba ti ń lọlé, kẹ́ máa mú lọlé.
Àfi lé sí i.
Ẹnu kan ẹ tí àti fi dí wọn.
Àwọn microphone yẹn máa empty, alájì. Ọ̀pá nìkan lẹ́ẹ̀mọ́ rí studio.
Láì sọ ọ̀pá ọ̀pá.
Ọ̀pá.
Tó DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ nìyẹn o, n tó wà ń gbòòrò sí i alẹ́ àná, inú wa ń dùn pé wọ́n tó rí arrest àdúrà. Àwọn tó dẹ̀ máa ń rí àdúrà bí tó dẹ̀ máa ń rí arrest bí ìgbà tí pé wọ́n fẹ́ pààyàn. Arrest ò mean anything. Wọ́n ń pè ẹ́ ní wọ́n ní wọ́n gbọ́ nǹkan báyìí nípa ẹ̀, wá sọ bí ó ṣe rí fún wa.
Alájì nínú wa ń dùn. Ibi ní sọ pé spending on play 8, àdúrà ló play 9, àdúrà ní ó score go, owó ni wọ́n gbà tàgbọ́.
Ṣùgbọ́n bàtà wa gbọ́ lánàá tí àǹtí Bukky Jesse wa sọ pé wọ́n mú irọ́ ni wọ́n ń pa, pé Yomi Fabiyi ń parọ́ ni, pé ọ̀rọ̀ náà pọ̀, mo ní ha tó. DJ Babji, ẹ jẹ́ á gbọ́ láti ọ̀dọ̀ tí yín náà.
Ẹ Alhaji, ẹ wò á ní tẹnugbó bí ọwọ́.
Ẹ bá mi.
Kẹ́ńtọ̀ náà má fẹnu ẹ̀ gbolẹ̀. Ẹ àgbàdua ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi.
Ẹ̀yin ní ebi la ṣe wà bí ìjà tèmi àti inú studio ìkọlọ̀ ń ṣàánú ni.
Kí ló tún dé?
Ká padà sórí ètò. Èmi ní ká wá lọ padà lọ sí Jẹ̀bú. Ṣé gbé mọ́tò lẹ́sẹ̀ fẹ́ fi lọ Jẹ̀bú? Kò sí wàhálà. Ibo lẹ́yìn ti dé ń sìn?
Alájì, ẹ̀yin lè má dàda kú dalẹ̀. Ṣé mo jẹ́ mo dárúkọ èèyàn ni?
Ṣùgbọ́n ẹ dákọ̀ Jẹ̀bú.
Ẹni ká padà ẹni pé ká máa lọ sí mo sì ní Jẹ̀bú. Ẹ wá sọ pé ibi là padà sí.
Sára Jẹ̀bú àní sọ̀rọ̀.
Ẹ ti parí ọ̀rọ̀ pé ibi là padà sí ni.
Ó ti padà yé mi, ó ti padà yé mi. Ṣé àwọn pàwọn ti lọ ọ̀fẹ́ wọn ti dé ń sìn? Kò sí wàhálà.
DJ Babji.
Bàbá.
Mo fi
Owó àtọmọ ló bá ń sọ.
Adúpẹ́ lọ́wọ́ ayé bọ̀bọ̀ fún nǹkan tí wọ́n introduce sí wa.
Alihamudulilayi.
Microphone ń dùn lẹ́nu tèmi.
Ẹ tẹ́ wàá ṣe ni pé DJ Babji.
Ẹ má fi dí mi lẹ́nu. Bàbá.
Ẹ dákun, afẹ́délé iṣẹ́ OEA, mo gbé mixer lódìdí.
Ẹ fẹ́ sáré débẹ̀. Kẹ́ sáré.
Nígbà tí a bá gbé lójú àlàyé, ṣé ó ṣẹ̀dá wà kó wá kúnlẹ̀ Kí la fẹ́ ṣe mọ́ lè ṣe?
Kí ló tó wá kúnlẹ̀?
Mo fẹ́ fi dí wọn lẹ́nu.
Ah, ah. Gbogbo yín á lọ.
Inú irọ́ ẹ kàn Ọ kò kò kò.
Mélòó ń gbogbo okùn? Ó dáa, kò sí wàhálà.
Ẹ já sáré polówó ọjà iléeṣẹ́ OEA.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò Inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskit ó ṣiṣẹ́ fún kánsà. Anskit ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òní yẹn. DJ Babji.
Bàbá.
Micro mix àtàgbé sí lẹ́nu.
Olórí gbogbo wọn.
Àti dá padà síbi tó wà.
Ìpolówó yẹn mú láìkẹ́ ibi tó ti ní olórí gbogbo ní 2 days, so téèyàn bá ti 2 days ìyókù yìí.
Tó ẹ ti gbọ́ nọ́mbà iléeṣẹ́ OEA.
Bẹ́ẹ̀ ni.
Now, ẹ jẹ́ ká fún yín nọ́mbà yẹn tó wá jẹ́ aláṣẹ àtolùdarí gangan, because ọ̀pọ̀lọpọ̀ yẹn ló máa ń béèrè pé VIP treatment làwọn fẹ́, pẹ́ńtó ní iléeṣẹ́ gan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ OEA lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Tó ẹ bá ń gbé mixer mi tí mo fi dín lẹ́nu.
Àti gbà.
Kò sí wàhálà.
Tó DJ Babji.
Owó Owó lẹ máa fi gba mixer.
No, ayé bọ̀bọ̀ ti sọ̀rọ̀ kan, mo sì like, mo sì like táyé bọ̀bọ̀ sọ.
Alhaji.
Ẹ má like ọ̀rọ̀ mi, Alhaji.
Kí ló sọ?
Kí n mọ́ like ọ̀rọ̀ yìí, sọ̀rọ̀ tí ò dáa lé sọ ni.
Yóò affect mi.
DJ Babji.
Bàbá.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ayé bọ̀bọ̀.
Pé.
Mo like ọ̀rọ̀ táyé bọ̀bọ̀ sọ.
Pé.
Wọ́n ní láyé láyé wa, wọ́n ní ní ayé ní ayé wa, ká mọ̀ fowó àtọmọdéra wa lẹ́nu studio yìí mọ́.
Ah, ok.
Ah, Alhaji mi ò sọ bẹ́ẹ̀.
Kódà wọ́n tó fi láyé láyé sí.
Àwọn ni àwọn Lórí
Alhaji mi ò sọ bẹ́ẹ̀.
Wọ́n ní iṣẹ́ pé ẹ̀yin náà sọ̀rọ̀ kan jò ní.
ìyẹn.
Inú àwẹ̀ la wà, Alhaji.
Ẹni táyé bọ̀bọ̀ bá sọ, ẹni kí n gbà pé ẹ̀yin lẹ sọ.
Inú àwẹ̀ la wà, Alhaji.
Mi tí gbà.
Bẹ́ẹ̀ ni, torí bẹ́ẹ̀ kì í lè sọ.
Mi tí gbà.
Èwo ẹ̀ gbá kí ni?
Ẹ̀wọ̀n wá ní ẹnu onípọ̀n báyìí.
Láti ń gbọ́.
Irọ́ ẹ̀ bọ̀bọ̀ pọ̀.
Onípọ̀n.
Irọ́.
Onípọ̀n ló jókòó.
Pọ̀n tèmi sì ni kò sọ.
Onípọ̀ máa ṣe ń ọ̀rọ̀.
Onípọ̀n.
Onípọ̀ tèmi ń wè máa ṣe
Orí máa ṣe ń jọrọ. Alájì, ọ̀rọ̀ rèé.
Sóò ní ọdún láfẹ́.
Àmàdé o.
Orí ọdẹ kọ́ mo tiẹ̀ fẹ́ kọ́. Torí Alájì ní sórí ọdẹ tí lélẹ̀. Alájì á sọ nǹkan kan ní some few months ago. Kì í sáà ní bóyá bí oṣù kan sóṣù oṣù kan àbọ̀ sẹ́yìn lórí irú nǹkan báyìí náà ni. Tí mo jáde, tí mo dẹ̀ sọ fún yín pé ó yà mí lẹ́nu níbi tó jẹ́ wípé ibi tí èèyàn bá ti rò bóyá òun máa bá ọgbọ́n ń bẹ̀, tó bá bá dà kejì ń bẹ̀, ó máa ń dùn ní jọjọ.
Mo rántí. Mo rántí pé sọ́njọ́ yìí, mo rántí.
Ẹ dẹ̀ ní kí n là á mọ́lẹ̀ lọ́jọ́ yẹn. Mo ní ẹ̀yin ò tí ẹ̀ expect ẹni tí mo fẹ́ pè. Ẹni kí n dárúkọ onítọ̀hún. Mo ní Àǹtí Bukky Jesse, ọ̀rọ̀ wọn yà mí lẹ́nu fún kankan nígbà tá a fi dé bàbá wa bíbá ìgbà yẹn ni. Lórí first program yìí tẹ́ kọ́kọ́ ṣe ní the first day.
Pẹ̀lú bàbá Mohbad.
Pẹ̀lú bàbá Mohbad.
Ok. Mo rántí pé sọ̀rọ̀.
Tí wọ́n kọ́ sórí platform wọn gbà yẹn wípé it seems we are against.
Ẹ máa dé point tí DJ Babji fẹ́ sọ nípa ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ máa note.
Ẹ̀yin tẹ́ni kí n dé ní mi nídìí o, torí kò sí tọ́mọ fi ọmọdé lẹ́gbẹ̀ẹ́ ọmọ àjẹbù mi bọ̀.
Ebi nu Nàìjíríà kankan náà ni wá.
Sọ yẹn máa dé ọ̀ya.
Ẹ máa di ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. Wọ́n ní nínú first program tá a ṣe fún bàbá Mohbad.
Tá a ṣe fún bàbá Mohbad.
Ok, mo ń gbádùn yín.
Tó fi ní a fún àwọn rí foul play nínú nǹkan tá a ṣe, gbé a fún àwọn anti-justice láàyè láti question.
Ìyẹn àti Bukky Jesse kọ right up bá a ṣe parí program yẹn, wọ́n wá ní
Wọ́n sọ pé Wọ́n sọ pé àwọn rí pé it's like a foul play.
Mo láìkọ̀rọ̀ yẹn gan o. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní nínú nǹkan tí QH Radio ṣe,
tí QH ṣe pé wọ́n fún àwọn anti-justice láàyè láti kọ́ méjì péré.
wọ́n ní kọ́ méjì péré La receive pé
Meanwhile
lọ́jọ́ yẹn kẹ́ẹ̀tì ẹ̀ tó believe Kẹ́ẹ̀ tó believe lọ́jọ́ yẹn, ṣé kọ́ méjì péré la gbà?
èmi believe ẹ no. Alhaji, kí tí ẹ tí wàá ṣe yẹn.
No, ìyẹn náà wà important.
Ẹ ìyẹn wà.
Àbí ìgbà wọ́n ní kọ́ méjì tá a gbà yẹn, Wọ́n lọ jẹ́ ti àwọn anti-justice.
Kọ́ méjì kọ́.
Mo follow program yẹn lórí rédíò.
Ọjọ́ yẹn dẹ̀kẹ̀rẹ́ tó bá jẹ́ wípé sẹ́mọ̀ in tó ń dùn mí ni pé we are five and six, kì í ṣe pé bóyá a wà papọ̀ bẹ́ẹ̀, but lórí La gbé dání.
Ṣùgbọ́n nǹkan kan náà la gbé dání. Àwọn dẹ̀ tó wọ́n dẹ̀ tó jẹ́ ẹni tó jẹ́ pé ọlọ́rọ̀ wa ni wọ́n.
Ìṣe tí tó yẹ pé Ọlọ́rọ̀ wa ni Alhaji, program yẹn, n tí mo expect kọ́ nìyẹn.
Ẹ̀ ń tajọ mọ́ sọ̀rọ̀ láti bí Jésù.
Báwo ló ṣe jẹ́? À ń kánjú lọ because mo rántí lọ́jọ́ yẹn pé mi gan ni mi ò sí studio lọ́jọ́ yẹn, èmi lèmi gbé yín.
Ẹ̀yin méjèèjì, bẹ́ẹ̀ ni.
Lọ́jọ́ yẹn kẹ́tẹ́ báwọn tiẹ̀ busy lọ́jọ́ Àbọ̀mọ́ pa gbé àṣebí mo follow program.
No, àti ẹ mọ tó tiẹ̀ fọ́ ni. Ká pé kọ́ méjì la gbé la lè sọ fún ọ gan pé à ń kánjú ni.
Kì í ṣe
Alhaji, ẹjọ tẹ bá gbé kọ́ méjì gan, program yóò wà fún àwọn justice nìkan, àti justice lè pè wọlé. Ìṣe Alhaji, radio program ni ẹ ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ program kẹ́ ẹ sọ wípé èyí tẹ́ ẹ support justice nìkan ni kẹ́ ẹ pè wọlé o.
Pé lọ́jọ́ yẹn tẹ̀lẹ̀ lọ́jọ́ yẹn tẹ̀ lọ́jọ́ kejì tẹ̀ dé studio, mo ní ó dùn mí.
Pé àǹtí Bukky Jesse wọ́n kọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn.
O ká fojú fò, wọ́n ti lọ rewrite.
Ṣé ẹ pé mi sọ fún yín pé mo ní onírúfù láti Bukky Jesse, mo ní wọ́n tún ti tún mi kọ.
Wọ́n ti pé ká fojú fò, Wọ́n ti lọ tún mi kọ. Mo wá sọ kankan lọ́jọ́ yẹn, mo sọ fún yín pé
Ẹni ṣùgbọ́n tó ti ka ti àkọ́kọ́ yẹn, ẹni tí wọ́n bá ka ẹlẹ́ẹ̀kejì mọ̀ ńkọ́?
wọ́n lè má lọ ka
Ẹ̀yin lóhùn.
Ẹ sọ bẹ́ẹ̀. Lára tẹ́ tó sọ́njọ́ yẹn ni pé ètò ṣẹlẹ̀ ní studio tí wàá ń bí, báwo làwọn ṣe mọ tó ṣẹlẹ̀ ń bí tí wọ́n fi ń kọ́ tí wọ́n rí làwọn sì
níbí báyìí wọ́n rí tí ní tó fi dùn mí lọ́jọ́ yẹn nìyẹn pé at least.
Wọ́n lọ ẹ̀ka pé wà ní pé à ń gbé pọ́ lọ́rọ̀ ni wá.
Yes.
Pé bàbá fa mo ní foul play, kí ló tún jẹ́ foul play?
Eléyìí sì mo sọ, mo nígbà yẹn mo sọ fún yín, mo ní àwa ò kì í follow trend, a máa ń set trend ni.
A sì ní sọ pé dandan wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ nǹkan lẹ́nu.
Sẹ́rí.
Kò bá jẹ́ pé jọ́kẹ̀ẹ́dógún tí wọ́n ti sọ tán, Tá a bá ti dé, àwọn tí wọ́n ń retí pé wọ́n fẹ́ gbọ́ látọ̀dọ̀ tiwa náà.
ẹ láti bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ gbọ́ látẹnu wa. Even gan ibi tó le dé ta discipline ara wa dé débi wípé, ah, Alhaji, mo ti sẹ́ẹ̀dì kìíní kan sí, yóò ṣẹlẹ̀ báyìí báyìí. Tálájì bá ti wò, Alhaji wa ní mi ti confirm mi. Alhaji máa wò báyìí, Alhaji máa mi ti confirm mi, tí bá ti confirm mi, máa jẹ́ kẹ́ mọ̀. No, which is true, we have to confirm something.
Ọjọ́ kìlẹ̀ mi àti yín jókòó ń tẹ̀sẹ̀ rántí.
Ẹ.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ayé náà wà lórí ìjókòó lọ́jọ́ yẹn.
Ah, ok, ayé bọ̀bọ̀ náà wà lára jọ yẹn.
Nam.
Tí tí bàbá ń bàbá.
Ní ẹ bá ní ọba tó lówó lóńdó yìí tí ẹ ló kú.
Ẹ̀yin.
Bàbá papòdà.
Ọba ọyẹ.
Bàbá change position.
Ọba tí
Bàbá change position.
mo ní ẹ wò ó, gbogbo ìròyìn tí ọba gbé, ẹ jẹ́ ká máa gbé láti ní.
Wọ́n lólùbàdàn gan kú. Ọjọ́ kẹta tó gbé ọba jáde sábà ń fa tẹ́gùn báyìí pé mẹ́ẹ̀kú o.
Ẹ káwá sọ pé torí pé aṣáfẹ́ ṣe breaking news láti ọ̀dọ̀ wa, which ọ̀rọ̀ yìí ò le, nǹkan nǹkan náà lájọ gbé. Ok, nsìn àti Bukky Jesse, kí ni nǹkan tẹ́ ẹ gbé dání? It's not Justice for Mohbad.
Justice. Justice ni wọ́n gbé dání.
Kí ni Mr. Yomi Fabiyi tó gbé dání?
Justice náà ni, ṣùgbọ́n àti Bukky wà láwọn ò rí bí justice mọ̀ ń tà wọ́n pé Yomi kàn fẹ́ pawó ni.
Alhaji, ọ̀rọ̀ Ọ̀rọ̀ yìí simple gan.
Nítorí akámilára ń bẹ̀ ni pé wọ́n ti jọ parí ìjà o.
Alhaji,
Wọn ò yẹ ìjà ká ní wọ́n ti jọ sọ̀rọ̀ papọ̀ sínú gbogbo ẹ̀dẹ̀ ti dùn pé à Bukky Jesse ti pe Yomi Fabiyi sórí program o, tó dẹ̀ sọ pé kí ni.
misunderstanding lásán lélẹ́yìí.
Alhaji tó máa sọ pé Yomi Fabiyi ń pawó, ǹjẹ́ ṣó gbé àkáǹtì kan sílẹ̀ pé máa dáwó sí ọmọ onídòwò?
Ìyálóde.
Iṣẹ́ àmọ́ nǹkan tó kọ̀ sí Yomi Fabiyi pẹ̀lú gbogbo press conference tó tiẹ̀ hold yẹn.
Pẹ̀lú gbogbo ibi tẹ́lẹ̀ lẹ́ni lọ tó organize.
Alhaji, press conference yẹn ló tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí wọ́n fi ń hold àdúrà nísìn.
Alhaji, ṣé wọ́n ṣé canopy lọ́rọ̀ mìíràn ta?
Tí o bá ṣe press conference, tí o bá ṣe gbogbo tó ń ṣe
Ah, inú hòtẹ́ẹ̀lì láwọn yìí.
Inú hòtẹ́ẹ̀lì lámà ni.
Tí o bá ṣe press conference, tí o bá ṣe gbogbo tó ń ṣe, ṣé àdúrà máa send 3 seconds video?
Alhaji, ṣé wọ́n rò bóyá wájú ta lé Mr. Yomi Fabiyi lọ́ ti ń ṣe press conference?
Ẹ bá ti wà lẹ́nu ẹ̀ náà látijọ́ ẹ̀.
Àwọn security tó wà ń bẹ̀ and all those things. Oh no, sẹ́rí gbogbo àwọn kìíní, it's a very simple thing.
Ẹni tó bá iṣẹ́ ká kíkú iṣẹ́, that is it.
Ṣe pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn la máa ń sọ, Tí ọba béèrè, ẹnìkan béèrè jẹ́ òní pé ṣé Yomi Fabiyi ṣiṣẹ́? Mo ní gẹ́gẹ́ bíi pé pajápajá ò gbé mi lójú.
Ṣé mo bí lánàá Aláàjì? Mo mọ̀ mọ̀ bí lánàá.
Ẹ̀yin náà Mo ní n tó ṣẹlẹ̀ ni pé èmi ò mọ nǹkan mi ò.
Pẹ̀lú nǹkan tí mo rí. Mọ nǹkan mi.
Ṣùgbọ́n pajápajá ò gbé mi lójú.
Bẹ́ẹ̀ni.
Gidi òde gbé mi lójú.
Based on ìtẹ̀mí ń rí, kò ń ṣe nǹkan tí Yomi Fabiyi sọ sí mi létí.
That is it.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ mi ṣe ń rí mi wà á mọ́, ó lè ní nǹkan mi ní kọ̀rọ̀. Ẹ wò ìyálòde wa, ìyálòde ní tí crisis kan bá ṣẹlẹ̀, tán bá ní Yomi Fabiyi rówó ń bẹ̀, wọ́n ní sofa tó bá jẹ́ pé ó máa deliver ìtawà fẹ́, wọ́n fi inú ọjà ṣàpẹẹrẹ. Ẹ wò gbà tí wọ́n ti bọ́dà ẹ̀ Kútọ́nù sí Nàìjíríà àtàwọn bọ́dà mi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣe ìpínpà yẹn láyé àwọn èèyàn kan dà?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ní tí ìyálòde sọ ni pé àsìkò tí crisis bá ń ṣẹlẹ̀, ó máa ń favour àwọn kan ju àwọn kan lọ.
Ju àwọn kan lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ kókó tó wà ń bẹ̀ ni pé ẹni tó favour kó ṣiṣẹ́ tààràn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ò gbèsè tí Yomi Fabiyi ń gbé sí kínní kan ló ṣẹ́kù tí mò ń retí ká tó wá wò ó táwọn èèyàn máa sọ lọ́jọ́ yẹn. Wọ́n fi ń yé wa pé any moment from now wọ́n máa arrest Wùmí. Tó bá tó wá arrest Wùmí náà through petition tí Yomi Fabiyi kọ, ká tó rẹ̀ tó tún ní àní kò ṣiṣẹ́ sẹ́. Màá ti mọ̀ pé ẹjẹ́
Alhaji.
3 seconds video, ẹ ò bí wọ́n ṣe bully Yomi Fabiyi tó.
Kò tiẹ̀ dá kódà
Wọ́n sì dúró lórí ẹ̀ pé 3 seconds video ẹ sẹ́ kí wọ́n la fẹ́ máa jà fún.
Alhaji.
Ẹ má bọ̀rọ̀ ẹ bọ̀ díje bàbá ẹ má jà bára wa jà, kì í ṣe tó dáa.
Lọ́dọ̀ tèmi, ojú tèmi fi rí ṣẹ́rí ayé sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní wọ́n fẹ́ kó jẹ́ pé ọ̀dọ̀ àwọn ni wọ́n ti kọ́kọ́ gbọ́ breaking news. Èmi mo accept nǹkan tí wọ́n sọ o, but màá rọ àǹtí Bukky Jesse pé kó jọ kó máa verify news wọn dáadáa, because mi ò rí nǹkan tó wà. Ẹ wo, ẹ màá fi ti àdúrà yìí, first arrest àti ti kiri tó arrest wọn last week. Aláyé orí ètò làwà o, tẹ́ bá rántí, ta ni wọ́n ti arrest wọn.
Tí mo send message.
Ẹ send message.
Mo send message.
Ayé gbẹgbẹ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa tàrífà onídíje wa tó sọ yẹn, ó ti ṣẹlẹ̀ nígbà tàdúrà.
Bẹ́ẹ̀ni.
Nígbà tàdúrà gangan.
Orí ètò náà ní kíní yẹn bá wa.
Ayé send message Aláàtí confirm ẹ̀.
Aláàtí confirm ẹ̀ náà. Orí ètò yẹn náà bá wa.
Aláàjì dẹ̀ tún ní, Aláàjì ní ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lóòótọ́, mo ti ń rí gbogbo àwọn èèyàn dẹ̀ ti ń kọ́ pé wọ́n ti kọ́.
À ń rí o.
Aláàjì ní ẹ jẹ́ kí n put call through sí Mr. Yomi Fabiyi náà kí n lè confirm ẹ̀ later nínú program yẹn. Tẹ́mi try tẹ́mi stroke kiri ni mo sọ fún yín pé Mr. Yomi Fabiyi ti ṣe press conference, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ wípé òótọ́ ni.
Ìgbà tó bá
Àmọ́ still àti ìgbọ́lẹ́nu nípò.
Nígbà náà wàá ṣe ká tó parí ètò ìjọ yẹn Ní Mr.
Ká tó parí ètò.
Yomi Fabiyi message kan wọlé.
Wọ́n dẹ̀ send message, wọ́n kọ́ message wọn ni.
Mo ní tó wọ́n sọ fún wa sìn pé wọ́n ti arrest àdúrà, ṣùgbọ́n ẹ má gbàgbé pé arrest àdúrà kò míì pé wọ́n lọ gé lórí o.
Ok, tó bá jẹ́ pé arrest yẹn ni English yẹn tóbi jù, òyìnbó yẹn lè tóbi.
Wọ́n ti mú.
Wọ́n múmú àtàrẹ́sì múmú yẹn gan tó wá báyọ̀ lẹ́rù nígbà tó yẹ pé wọ́n mú ẹni tí Wọ́n invite.
Wọ́n fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu. Wọ́n invite.
Sí party ní police station.
Kí Aláàjì bó lè.
Àwọn ọlọ́pàá fẹ́ ṣe.
Wọ́n fẹ́ ṣe wọ́de àmì.
Tí n bá jọ́ ọlọ́pàá ni tí ẹ bá lè lọ mú yẹn wá, àìdí àtẹ̀mú wa yẹn máa work.
Ọmọ àwọn kìló tó.
Ẹ̀yẹ́ kọ̀ ayé bọ̀bọ̀.
Wọ́n kọ̀ dá party lẹ́nu.
Ẹ̀yẹ́ kọ̀ ní ayé bọ̀bọ̀, ètò ìṣẹ̀lẹ̀ ni pé
Ẹ jẹ́ ká jọ dé party kan.
wọ́n kàn fẹjọ́ yín sùn wá. Àwa rí i pé àsìkò tọ́rọ̀ yẹn lè dùn ó nígbà tí gbogbo wa bá jọ ń jẹun papọ̀, àtẹ̀yìn àtàwa, torí wọ́n ń tàmọ̀là àti wédú nínú police station wa. So iye olóúnjẹ ọmọ ẹ̀ wá bímọ, ẹni tó sì fẹjọ́ yín sùn òun náà fẹ́ wá bí némì. Àwa rò pé kákúkú fi ọ̀rọ̀ tá a fẹ́ fi wáyé lẹ́nu kákúkú fi sọ́jọ́ ìkómọ ọmọ ìyá alámọ̀là, pé so that ẹ̀yin náà lè wá. So ọjọ́ Sátidé ni ìkómọ yẹn, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá wá Sátidé yẹn, ojú àwọn èèyàn ò ní pé mọ́. Ògúnfe náà sì fẹ́ pa ṣé ẹ mọ̀ pé kò ní dákẹ́ mọ́ jẹ́ ń bẹ̀.
Ẹ qualify mi pé ti fún lọ́ràn ní mí Àlàjì.
Ẹ̀ka tí bá jọ ọlọ́pàá ẹ̀yìn ní ká pé tì fún lọ, kẹ́ ẹ jẹ́ kì fún lọ́ràn, ó sì better ju kẹ́ ẹ jẹ́ criminal lọ.
Bẹ́ẹ̀ni.
So àtàwọn ọ̀gá wa, afẹ́kàwà àti ìjọ jẹun papọ̀, a fẹ́ invite yín sí A fẹ́ invite yín sí Party kan nínú ọgbà wa.
Nínú àwòtán ń gọra mi.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọlọ́pàá ìbò àwọn ọmọ tán yẹn dé station bẹ́yẹn, ẹ lè kí wọ́n kó bá ẹ lè ẹ lè rà kí wọ́n kó bá dúró yẹn.
Alájí Láíláí, I want to ẹtí ibi tó tẹ̀ tí wá fọ́ nísì. Can you please step down? Kò sí ní tẹ́lẹ̀. We are sorry, sir.
Ẹ adé tó ti ẹ̀fọ́ nìyẹn pé èwo sọ́rí òfo.
Wọ́n tún máa Ẹ sórí òfò, ẹ má fi sọ́rí pa.
Ẹ ṣáà ní sorry, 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 ẹ sì mú mi lọ.
Àìdè mú mi lọ.
Wájẹ́ ẹ nígbà kí ni tó ṣe ẹ we are sorry, sir.
We are sorry, sir.
Ẹ gbọ́dọ̀ tẹ̀lé wa sir.
Ẹ gbọ́dọ̀ tẹ̀lé wa.
No, ẹ gbọ́n tí mo sọ, àní mo ní ìráyè, àní lọ. Mo sẹ́yìn tó ṣẹlẹ̀ ni pé sẹ́yìn tó ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀ yóò ṣe ráyè yẹn, kò ṣe wá gan ráyè.
Ẹ kò wá síbẹ̀ ṣe ráyè, àwa gan ráyè. Ráyè.
Ṣùgbọ́n tá a kẹrò ni pé àwa àti yín, a gbọ́dọ̀ fààyè lẹ̀.
Ìdí ẹ̀kan la ṣe fẹ́ wá sí yìí débẹ̀, àtúnfi mọ́tò gbé yín padà.
Ṣé ẹ ti jẹun?
Rárá.
Ẹ ti jẹun.
Má worry, oúnjẹ wà.
Ẹja kan yálé olóúnjẹ náà.
Ẹ máa jẹ pizza.
Alájì, ìtí mò ń sọ ni pé kó máa verify àwọn news. Mi ò rí nǹkan tó pọ̀ jù nínú pé wọ́n gbọ́ pé wọ́n ti re-arrest Àdúrà.
Tá a bá dẹ̀ fẹ́ dájọ́ òdodo, a gbọ́dọ̀ yọ hatred ẹnìkankan kúrò lọ́kàn ọkàn wa láti free.
Kúrò bẹ́ẹ̀. So the best thing ni pé, oh, even nǹkan tẹ́ ẹ bá fẹ́ pè, ẹ lè send message sí wọn pé Mr. Yomi Fabiyi, mo gbọ́ kínní, how true it is.
Bẹ́ẹ̀ni. Àti Bukky lè pè wọ́n pé Mr. Yomi Fabiyi, mo mọ̀ gbọ́ pé
Kájẹ sọ pé wọ́n fẹ́ pè, wọ́n lè send message. And I'm sure, I'm 100% sure, Alhaji, eléyìí ò ṣe pé bóyá mò ń gbẹ̀rí èèyàn kan jẹ. Mr. Yomi Fabiyi yóò lè rí message Bukky Jesse kan ní pé rárá, àwọn ò ní reply.
Kò tiẹ̀ possible.
Lórí àwọn tí wọ́n dẹ̀ ń gbé justice dání, ai àti Bukky Jesse, wọn ò sí Nàìjíríà, wọn ò sí Nàìjíríà. Èmi believe pé èèyàn tó wà ókè ń sìn, Alhaji, kí ló jẹ́ kí àwọn travelling àtàwọn tá jẹ́ pé a máa lọ ń gbà míì tó jẹ́ pé nígbà tí rọ̀bọ̀rẹ̀bẹ̀ ìfẹ́ pọ̀ jù, wọ́n ti postpone, wọ́n ti ṣe kinní kan tó fẹ́ pọ̀ jù, tó a dẹ̀ ní gbówó là ná jù. Kí ló dí àwọn kinní ikú fún wa ni pé àti aṣojú tó jẹ́ wípé tá bá need anything, tó bá ní wọ́n lọ court, tá fẹ́ gba information.
Ah, wọ́n tó mẹ́ta.
Aha.
Wọ́n tó mẹ́ta.
A máa pè.
Ẹ wọ́n ọmọ yìí kọ́ lọ́ọ́ bá mi ṣe dáadáa fún ọmọkùnrin yẹn tí ayé bọ̀bọ̀ ṣe mistake pọkọ rẹ̀ lẹ́ẹ̀kan. Perkins.
Perkins.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn mọ̀mọ́ fara ẹ̀ kalẹ̀ ni. Gbogbo èèyàn dẹ̀ arífà gan sọ pé lọ́jọ́ tí Mohbad kú, ó ní Perkins nìkan lẹ́ni tó ṣe live video
live
video.
Bí èrò ṣe pọ̀ tó, ó ní gbogbo àwọn àṣírí tó wá ń tú, wọ́n kán Mohbad lọ́rùn ní o, wọ́n ju aṣọ funfun ní o, wọ́n ju aṣọ dúdú ní o.
Alájọ jẹ́ pé Tẹ́ni ológun ó post fídíò kan lánàá nígbà tí wọ́n ń gbẹ́lẹ̀ lọ́wọ́ tó fẹ́ sí Mohbad. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ níbẹ̀, mi ò mẹ́ tó record fídíò nígbà tó ń gbẹ́lẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ níbẹ̀ ni pé tó bá ti gbókù ẹ̀ débi kó mọ̀ wá bí ni o, àwọn ò pa ni o, wọ́n ní ká ṣe sùúrù fún bàbá kan. Wọ́n sọ̀rọ̀ níbẹ̀ pé Wùmí.
Wọ́n pata ni.
Bàbá kan wọ́n sọ̀rọ̀ níbẹ̀ pé kọ́lọ́mọ jẹ́ kí ẹ̀mí wa káfí lóbìnrin lọ́wọ́, ẹni tí Wùmí ṣe bó ṣe pa ọmọ ẹ̀. Ọ̀rọ̀ tán ń sọ níbẹ̀ nìyẹn. Àti Tẹ́ni Ọmọlógo post ẹ̀ lánàá ká tó gbókù ẹ̀ dé nígbà tá à ń gbẹ́ sáré ẹ̀ lọ́wọ́.
Ẹ ṣe Alájì.
Ẹ máa bọ̀rọ̀ yín.
Mo ń gbádùn ọ̀rọ̀ yín.
Ó wá jẹ́ kí iṣẹ́ yẹn wà Ó jẹ́ kí iṣẹ́ yẹn wà yìí
Ẹni pé ibi tí èèyàn ibi téèyàn gidi ti yàtọ̀ sí káràmbá nìyẹn. Ẹni pé àlàyé ọ̀rọ̀ là ń ṣe fúnra wa.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe advice àǹtí Bukky Jesse látún advice àwọn míì tá a tún mọ̀.
Tá a tún mọ̀.
Torí ẹ wúrú ọ̀rọ̀ tẹ́ni tẹ́ sọ yẹn náà, tẹ́ni ọmọ ológo náà, ìkan lára àwọn tó jẹ́ àwọn ọlọ́rọ̀ wa náà ni. Òun náà sọ pé ń bu wájú kan pé bàbá Mohbad jẹ́wọ́ fún wa.
Jẹ́wọ́ fún ọ, bẹ́ẹ̀ ni.
Ṣé pé tí bá tiẹ̀ fẹ́ han yín mọ́ yàn, ṣé ẹ̀ ń tán jẹ́wọ́ fún lọ́ọ́ bàjáde àbẹ́ ń tán jẹ́wọ́ fún yàn?
Àbẹ́ tó jẹ́wọ́
Ṣé bẹ́ẹ̀ ń tán jẹ́wọ́ náà ẹ̀kọ́ lọ bu aṣọ súnmọ́ lọ́rùn pé ọ́ pa mí ní sẹ́yìn.
Alájì, òun ló jẹ́ kí ìrìn àjò wa sí Nàìjíríà kó tún dínkù díẹ̀ pé ẹ wọ́n ti fẹ́ lọ, wọ́n ti fẹ́ lọ. Ẹ wo orú ọjọ́ tẹ ẹ Alájì, ẹ inquest tv ta ti rò bóyá ó máa gbóná jọyìn kìíní kan tẹ́ ẹ̀ bọ́ lẹ́nu mọ́tò tẹ́ rọra jókòó nígbà tẹ́ rí pé kìíní tó ń ṣe yóò fẹ́ bá yín lára mu.
Ó dẹ̀ lọ gbó kínní.
Ẹ dẹ̀ amú rìvásì Ó dẹ̀ ń bọ̀ gádà padà.
Olú ẹ̀ ṣọ́ra pẹ̀yìn dà.
Á dẹ̀ tún ṣètò lọ́jọ́ yẹn gan tẹ́ ẹ dé.
Síbẹ̀ a máa confirm.
Àmọ́ eléyìí ti wá jẹ́ kí kò lè ẹ ti wà níbi tó jẹ́ wípé ẹ kì í ṣe pé ẹ wà ń Ṣàngó tẹ fẹ́ sáré dé Yànà Pàjá. O ẹ jọ, àwọn informations wo ló wà nílẹ̀ ti níbi kíní, nǹkan báyìí ni mo gbọ́, nǹkan báyìí ni mo gbọ́, ṣé nǹkan tó gbọ́? You can have three or four people to verify your news from, tẹ́lẹ̀ verify news yìí fún látọ̀dọ̀ ẹ̀.
Ẹni pé Lẹ́fi ló dùn Ẹni pé lẹ́fi ló dùn ìjọ yẹn pé bá a ṣe parí ètò tẹ́ẹ̀dẹ̀ right up àwọn àti ẹlẹ́bàá sọ wàlájì ẹni ìwádìí tá àǹtí Bukky Jesse kan pa wá ni.
Torí pé àwọn súnmọ́. That is it.
Mo ní kí náà kọ.
Mo ti sọ wípé àwọn fẹ́ jẹ́ kí news kọ́kọ́ máa jáde lórí desk.
Mo ní kí náà kọ. Wọ́n náà sọ pé call méjì péré la gbé, pé àdèmọ́mọ́ gbé call àwọn anti justice, pé n ta arrange nínú studio ni. Mo ní ah, ó tiẹ̀ fẹ́ mọ́ ọdún díje bàbá díje bàbá díje, ah, ṣé bọ́ ẹ̀ka pé mo ní ẹ fi wọ́n lẹ̀ ẹ̀ pònúfù làwọn. Mo ní ọkọ̀ ìpínlẹ̀ àwọn wrong information tó máa ń gbé mọ́ láwọn èèyàn mọ̀ pé wrong information nìkan tó kọ́ ẹ̀ sìn, because one call méjì kọ́ la gbé. Ṣé kákẹ́ méjì la gbé ni, a lè mọ defend call méjì yẹn pé àráyè ni òkè àmọ́mọ́ fati justice láyè ni.
Aláàjì, tẹ́ bá tiẹ̀ gbé call méjì tí network bá dá mọ́ nǹkan, tẹ́ bá tó wá já justice gan ló wá pè.
Kò bá tiẹ̀ dájú.
A ṣe program.
Ìyẹn ni ò bá tiẹ̀ dùn wá wá lójú.
àwọn tó ń support justice. Aláàjì, mo fẹ́ jẹ́ kí nǹkan yá àwọn èèyàn o, àtàntí Bukky gan, pé àwọn anti justice wọn kì í ṣọ̀tá wa o.
Rárá o.
Gbogbo wa a lè sùn ká kọrí síbi kan náà.
Ibi tó wu àwọn.
Ibi tó wù àwọn nìyẹn. Tí gbogbo wa bá sùn tá a bá kọrí síbi kan náà, game yẹn ò ní dùn.
Àbí tó wù wọ́n nìyẹn o.
Ọ̀rọ̀ tó dẹ̀ wà nílẹ̀ yìí, ó simple gan.
Ibi tó wù àwọn náà tò sí yẹn, wọ́n ní wù mí làwọn fẹ́ tẹ̀lé.
Alhaji,
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ free láti tẹ̀lé, but àwa ò lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò sọ wípé kí news má kọ́kọ́ máa jáde látọ̀dọ̀ wọn, pé kọ́ máa kọ́ jẹ́ the first person. Àmọ́ ẹ lè rí TV3, ẹ mo ní TV3, sorry, ẹ lè rí TVC kọ́ ní breaking news, ọjà Àbújá ti ń jóná o, meanwhile tí yóò dẹ̀ jóná.
Àwọn fẹ́ tẹ́ nìyẹn. Kọ́ wá lọ́la kọ́ wá ní ẹjọ́.
Even kọ́ tó sọ pé breaking news kò ń jóná, kámẹ́rà ti wà ń bẹ̀ táwọn gangan fúnra wọn tó ti rí.
No, wọ́n á máa show rẹ̀ bó ṣe ń kà lọ́wọ́ ni.
Ẹ̀hún náà ni mò ń sọ. No, káàtì ṣe mọ̀ pé behind the scene, àwọn tó máa ti rí kó tó dín pé wọ́n gbé fún ojútáyé. The same thing náà ló ilé yìí náà pé
Ní tí mo ti ẹ̀ ń sọ ni pé tó bá ń jóná lọ́wọ́, tí iléeṣẹ́ tẹlifíṣàn fẹ́ lọ gbé ròyìn, wọ́n á rán oníròyìn jáde pẹ̀lú kámẹ́rà.
tó fẹ́ lọ gbé ròyìn, Kàlù kámẹ́rà.
Ńgbò orí tó ń jóná ni yóò máa show rẹ̀ tí wọ́n dẹ̀ máa report ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀hún náà ni mò ń sọ wípé sẹ́tẹ̀m kọ́ tó tirẹ̀ fáwọn aráalé, àwọn gan náà máa ti rí ní back pé àlóòótọ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ahẹ́. So the same thing náà lélẹ̀ náà pé ẹ gbọ́ information, ẹ verify information nìyí, kẹ́ ẹ mọ̀ pé òótọ́ ni o, irọ́ ni o. Kì í ṣe pé kẹ́yìn wá kéèyàn kan máa sòótọ́, kẹ́ wá wá kẹ́ wá ní irọ́ lẹni yẹn ń pa, meanwhile òótọ́ dẹ̀ ní nǹkan yẹn. Ṣé lára justice náà dẹ̀ tún ní eléyìí náà?
Kí là ń fà lọ, kí là ń fà bọ̀?
Kí là ń fà lọ, kí là ń fà bọ̀, débi pé a máa tako ara wa.
Àtakò yẹn ni kò yẹ kó máa wáyé.
Because eléyìí sin
Àwọn anti justice go takora wọn.
Ẹ̀hẹ́. Àwọn tí justice ò tako ara wọn. Eléyìí simple, eléyìí ò sọ̀rọ̀ ọjà, eléyìí ò sọ̀rọ̀ anything. Mr. Yomi Fabiyi yìí ń sìn tẹ́ ẹ̀ sọ pé bóyá wọ́n ní one or two things láàrin àwọn méjèèjì, àtàtì Bukky Jesse àti ó simple, because tẹ́ bá pull call through pé mo pè o, "Hello Mr. Yomi o, báyìí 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 ni mo gbọ́ o, ah, òótọ́ ni o." Ẹ̀hẹ́n.
Àní káàdì mọ́ gan-an tó jẹ́ ọ̀rẹ́ ayé bọ̀bọ̀.
Ẹ fẹ́ kó dàbí wasted effort fẹ́ nìyẹn, kẹ wá ní rọlẹ̀ nìyẹn ń pa, meanwhile Ikọ̀ kan náà dẹ̀ la gbé dání.
Nǹkan kan náà ládẹjọ́ gbé dání tó ń ká mi lára ń bẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ yìí dàbí ẹni tó ń lọ láǹgbàṣà ni iye tó wà ní Kòròdú, èèyàn kan wà ní kiri, adẹ̀jọ́ ń lọ sí Àjà ní lọ́nà láǹgbàṣà. Ẹni tó wà ní Kòròdú lè decide láti gborí omi.
Bó ṣe nínú lẹ́ni.
Ẹlòmíì lè wà ẹ tó wà ní Òṣòdì lè gba, ó lè gbé mọ́tò. The same point náà la jọ ń lọ.
Bó ṣe nínú ni Yomi Fabiyi ń pa pé wọ́n gbàdúrà níìsì tí ọ̀pọ̀lọpọ̀ ti confirm gbàdúrà.
Tó ti kọ́ bí wọ́n gbàdúrà sí.
So kí wọ́n fẹ́ sọ nísìn?
Kí wàá lọ fẹ́ sọ ibi tí mò ń lọ gangan nìyẹn pé kíní yìí mú ó máa jẹ́ káwọn èèyàn máa lose, àmì káwọn fúnra wọn máa lose credibility wọn. Alájì, kíní yìí ó máa dàbí ìgbà tó yẹ pé ọjọ́ mi máa wá sí, wọ́n á sòótọ́ ọ̀rọ̀, wọ́n á ní à míwàá ó tọ̀rọ̀ ló ń sọ o, pé bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ o, kíní kan kìnìkan, wọ́n á ní à èmi ò lè gbé gbogbo ọkàn mi lé àǹtí Bukky jẹ àfi tí n bá gbọ́n bì kan o, tí n bá confirm ẹ̀. Wọ́n máa lose credibility wọn, wọ́n máa lose credibility wọn lójú àwọn èèyàn. Àwa ní pé ọ̀rọ̀ tó bá gbọ́ lọ́dọ̀ látẹnu àǹtí Bukky Jesse, wọ́n á fẹ́ make sure pé àwọn rí confirmation bì kan káwọn tó lè believe. Ẹ má jẹ́ ká máa ṣe báyìí.
Ká má máa takora wa.
Ká má máa takora wa, ká dẹ̀ máa verify news tá a bá ń gbé. Ó simple, kíní yóò le.
Now, ká wá kúrò lórí takora ẹni má takora ẹni. Ká kúrò lórí takora ẹni, ká wá lọ sórí Ìgbésẹ̀ tí wọ́n láwọn ọlọ́pàá gbé láti tó rí arrest Àdúrà padà, ẹ jẹ́ àfojú wò bẹ̀yẹn náà. Kí ni nǹkan tá a lè sọ lórí irú gbèsè bẹ́ẹ̀?
Ìgbà tẹ́ ní pé Kàrímọ́ pariwo pé Yomi Fabiyi olóhùn control àwọn ọlọ́pàá, mo ti kọ́kọ́ sọ fún yín pé ọ̀rọ̀ tiwọn bóyá alibama consult OEAFs.
Ah, irọ́, kí ni ogun kí ni náà mọ̀ ta?
Ogun túdè ká lè bá wọn tú ìdè tó wà lára wọn, torí gbà tí ẹ bá sọ wípé Mr. Yomi Fabiyi ń control àwọn ọlọ́pàá, lọ́nà wo ni ṣe ń control àwọn ọlọ́pàá? Kí Yomi Fabiyi gan máa gbowó fún àwọn ọlọ́pàá gan lójoojúmọ́ gan, ṣó lè control àwọn ọlọ́pàá ni? Kí ló dé tó yẹ pé a máa ń rí dínkù orílẹ̀-èdè wa? Lóòótọ́ àlè láwọn tí ò dáná àwọn ọlọ́pàá sáfẹ́ sọ pé ọlọ́pàá ò ṣiṣẹ́ ni. Tọ́lọ́pàá bá ń ṣiṣẹ́ wọn, á tún tẹnu àbùkù lu wọn. Ní ìsìn tán ń ṣiṣẹ́ báyìí, ó tún sọ pé Yomi Fabiyi ń control ọlọ́pàá. Ṣùgbọ́n gbà tí wọ́n arrest Prime Boy tán tí wọ́n mọ́lé, wọ́n sọ pé pé wọ́n control ọlọ́pàá gbà yẹn.
Control.
Nígbà tí wọ́n ti Prime Boy mọ́lé tó lo bí ọ̀sẹ̀ bíi díẹ̀ ń bẹ̀ àbóṣù dẹni bọ̀gbọ́n àtàwọn arrest Àdúrà, wọ́n ní Yomi Fabiyi ń control ọlọ́pàá. Lánàá tá à ń ṣètò lọ, mo ní Alhaji, ọjọ́ 2 tó fi ti Àdúrà mọ́lé, ọ̀rọ̀ táwọn ọlọ́pàá ti gbà lẹ́nu ẹ̀ sílẹ̀, ọ̀rọ̀ yóò bí nǹkan jáde o, because tá a bá wò látijọ́ yìí, wọ́n ń guide Àdúrà láti má di pé bóyá wọ́n grant ẹni interview àbí nǹkan kan. Òun náà ṣẹlẹ̀ nígbà press conference, tá máa ti béèrè question lọ́wọ́ Àdúrà, ìyá Mohbad máa gbà, ìyá ẹ̀ ló máa gba ọ̀rọ̀ yẹn tọ́tọ́tọ́ pé ìgbà kan àwo kan tó ṣà ń da ojú ọ̀rọ̀ rú ní gbogbo press conference tán bá lọ. Ṣùgbọ́n nígbà táwọn ọlọ́pàá ti wá arrest ẹ̀ nísìn, gbogbo lílọ tán ní ìyá Mohbad lọ ń kúnlẹ̀ bẹ Yomi Fabiyi, Alhaji format ni gbogbo ẹkún yẹn pé kàn fi ṣíjú àánú ìyá Mohbad, kan fi release Àdúrà kó máa mú lọ lé ní. Bí Àdúrà ṣe sùn bẹ̀ lọ́jọ́ 2 tán fọ̀rọ̀ wá lẹ́nu wò, nǹkan míì ti bẹ́ ẹ̀yìn yọ Alhaji.
Ẹnìkan ní kọ́ lọ́ọ́ mọ̀ ṣe ayé kò tọ́ lájẹ̀ ìta ayé kò tọ́ dẹ̀ ń sọ. Èmi ò believe pé bóyá ó lè ṣẹlẹ̀, but a rí lára àwọn ìyá wa tí wọ́n máa ń sọ pé ọ̀rọ̀ ayé kò tọ́ ó máa ń gẹ̀ta síbi ayé kò tọ́ ní tí a bá ṣọ́ra pé a padà gbọ́ nǹkan tí yóò ṣọ́ọ̀kì wa nípa Bukky Jesse àti bàbá.
Àwa náà ṣe tán.
Ah, torí mi ò believe pé kankan bẹ láàrin wọn tó dìbò.
Kò sí nǹkan tó lè ṣọ́ ẹ̀kọ́.
Bẹ̀tẹ̀ ayé kò tọ́ ní
Mohbad gan kú gan, kò ṣọ́ọ̀kì wa, kò sí tó fẹ́.
Pé kò sí tí ń bọ̀ lókè tìlẹ̀ ọgbà yẹn.
Tí ilé ò gbà.
Ẹ máa bọ̀rọ̀ ìbọn pọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn.
Nípa àwọn ọlọ́pàá, Alhaji, àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn.
Bọ̀ Bukky Jesse ní kí Yomi mọ̀ sọ fún wa pé wọ́n
Tá a bá gbọ́, tá a bá nígbà kan, Alhaji, tẹ́ bá rántí, a ní pé a accuse àwọn ọlọ́pàá pé ah, bàbá Mohbad yẹn ń lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Èkó, àwọn ọlọ́pàá ò tiẹ̀ wọ́n tiẹ̀ dá sọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ náà lẹ tó sọ̀rọ̀.
A padà gbọ́rọ̀ tán pé àwọn ọlọ́pàá sọ pé ṣé wọ́n gbé ọ̀rọ̀ wá sí ọ́fíìsì àwọn.
Tí wọ́n fi reply. Wọ́n fi lọ àwọn. Wọn náà ní báwa ṣe ń wò social media, bẹ́ẹ̀ làwọn náà ṣe ń wò Pé wọ́n wá fi lọ àwọn, pé so wọ́n take a right step.
báwọn ṣe ń wò. So ó wá sọ wípé Yomi Fabiyi ń take right step lọ́dọ̀ àwọn ọlọ́pàá, Alhaji.
Yomi Fabiyi náà dẹ̀ ti sọ lórí ètò ẹ̀rí Right step tí wọ́n take òun ló jẹ́ kí ọlọ́pàá máa wòran lóòótọ́.
Tí ó bá take right step. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́pàá ẹni tí ò dá wà ní ọlọ́pàá, àwọn tó dẹ̀ dá pọ̀ nù wọn rẹpẹtẹ.
Ọ̀pọ̀ nu wọn. Right steps Yomi Fabiyi ń take ló jẹ́ káwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ ní Kàrímà fi ń sọ pé Yomi Fabiyi ń control ọlọ́pàá.
Ìyẹn kí o tiẹ̀ lè control ọlọ́pàá.
Inú mi dẹ̀dùn pé ẹ sọ wípé rí arrest Àdúrà, Yomi Fabiyi gan ò mọ̀ sí. Mo ṣe sọ pé Alhaji, ṣé Yomi Fabiyi jẹ́ ọlọ́pàá ni?
Bẹ́ẹ̀ ni, kódà bẹ́ẹ̀ ṣe bí ó jókòó sí.
Ó ń ṣiṣẹ́ tí àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ tí
Ó ní kódà wọn sọ fóun pé àwọn fẹ́ tún mú.
Ẹ tó pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn ni ọ̀rọ̀ tó fi wá lẹ́nu wò, àwọn náà dẹ̀ ti carry out investigation, wọ́n dẹ̀ rí pé yóò tún padà wá sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, Alhaji, irọ́ ò lè lọ títí kò tọmọ bá. Mo ṣe sọ lánàá pé Àdúrà ní striker tó fẹ́ score ball.
Ẹ lóun ló gbá náà.
Tá a bá wo gbogbo ọ̀rọ̀ àwọn Naira Marley tá a sọ ní Corona Inquest, ọ̀rọ̀ gbogbo wọn, Prime Boy, gbogbo wọn mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad.
Àti Naira Marley.
Pátápátá. Kán invite Sam Larry gan, bí Naira Marley ṣe sọ̀rọ̀ lónìí ó ṣe sọ̀rọ̀.
Ẹnu wọn fẹ́ jẹ́ kó gbọ́ pẹ́nu àwọn ni wọ́n ti gbọ́
pé ẹnu wọn ni gbọ́ pé ìyá tíjà kú. Nínú ọ̀rọ̀ Naira Marley pé sọ wípé Ó yà òun lẹ́nu pé Wùmí lè dárúkọ òun.
àbíyàwó baálẹ̀ lá. Pé Wùmí mọ̀ láyà o.
Pé Wùmí lè dárúkọ òun.
Ó rò pé à.
Alájà ìwòrán ọ̀rọ̀ yẹn ni pé yẹn dúró pé Wùmí lè dárúkọ òun, ọ̀pọ̀ pé báwo tó ṣe mọ ohun tó ṣe Ìtumọ̀ ẹ̀ níyàn, Aláàjì.
Pé body language yẹn.
Body language pé Wùmí lè dárúkọ òun. So iṣẹ́ táwọn ọlọ́pàá ń ṣe, àwọn kan sọ pé wọ́n àṣìṣe, àwa kí wọ́n kú iṣẹ́ èyí táwa ṣe tí ò da, àwọ̀ òbú wọn bọ̀ pé wọ́n rí arrest Àdúrà, Aláàjì, nǹkan máa tẹnu ìgbín jáde. Bẹ́ẹ̀ ni, kò sírú nǹkan tó lè kó Àdúrà pé ẹ tó bá débẹ̀ ṣáà insist pé báyìí ni lọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Ẹnìkan nígbà Press conference tó lọ sọ́dọ̀ Yomi, wọ́n ní bí yẹn ṣe ń wẹnu ẹ̀rí tó bá ti ń sọ̀rọ̀.
Bó ṣe ń wojú ẹ̀ tó wẹnu ẹ̀ rè, bó ṣe ń wojú ẹ̀ tó ń wẹnu ẹ̀ rè ní press conference. So ìyá ò fún láyè láti rí ẹjọ́ rò níbẹ̀ yẹn, gbogbo ọ̀rọ̀ tó ń bí bẹ́ẹ̀ ni. So bí ó ṣe wà ní police custody, wọn ní ìná nígbà tí ìṣọ̀daràn ọ̀rọ̀ wọn fi wá lẹ́nu wò. Ìtò fẹ́ sọ́dọ̀ nígbà Alájí, nígbà tó máa rí arrest Àdúrà, kí ló dé tí àwọn àtijọ́ sì ṣe ń pariwo? Kí ló dé tí káàdì máa ń pariwo? Àmọ́ pé kílẹ̀ tó ṣú, àárẹ̀kùn ya Mohbad lórí social media.
Wọ́n tiẹ̀ wá ní wọ́n ti gentle sí i pé ẹ̀bẹ̀ ni ẹ̀ ń bẹ̀ ní kọ̀rọ̀, wọ́n ní wọ́n ṣe ní oníwọ̀n wọn.
Ẹ̀bẹ̀ tán bẹ́ẹ̀ náà ni pé wọ́n fẹ́ jẹ́ kí Àdúrà wà police station. Àdúrà máa jẹ́wọ́, Aláàjì, Àdúrà máa jẹ́wọ́. Wọn à ní tọ́jú ẹ̀. Tó bá dẹ̀ bá dẹ̀ pé wọ́n á tọ́jú ẹ̀ náà ní iṣẹ́ ọlọ́pàá ní àlékọ́ wọn ṣe wọn, àwọn náà mọ processing tí wọ́n á lò tí wọ́n á fi gba ọ̀rọ̀ lẹ́nu Àdúrà sílẹ̀.
Tó bá dẹ̀ ti cooperate pẹ̀lú wọn pé tó àwọn ò ní kankan nínà rẹ.
Òun náà ní fẹ́ cooperate, ṣùgbọ́n àwọn náà mọ ibi tó irú wọn, wọ́n mọ̀ wọ́n ṣe ń múrú wọn. Gbogbo tí wọ́n fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ni pé kí Àdúrà wà pẹ̀lú àwọn ọlọ́pàá. Òun ló dẹ̀ ṣẹlẹ̀ yí, Aláàjì.
Ó ti lọ.
Bí ọ̀rọ̀ tẹ máa ń sọ, ojoojúmọ́ ni fresh news ń jáde.
Ẹ mọ ẹ wá máa wo wọ́n tó àdúrà gbé, wọ́n tó àdúrà mú tá à ń sọ yìí.
Ọ̀rọ̀ tuntun tuntun ló ń jáde lójoojúmọ́.
Bóyá bàdúrà ṣe fẹ́ kú lọ́dọ̀ wọn tí wọ́n fẹ́ release, bóyá àwọn ọlọ́pàá ti sọ fún tẹ́lẹ̀ pé tá a bá tún nídìí àpè ọ́, wọ́n lè ti sọ fún.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n torí pé àtà wà ń ta, especially social media, ẹ̀ ń bá ní kó máa tẹ̀lé ọ̀rọ̀ social ànítàn ìyá bá sọ pé àwọn ti ní kíní ìmú ni mo máa sọ fún ọ̀rọ̀ social media.
Tá a bá bẹ̀rẹ̀ alẹ́ rè, kí ni problem Kàrímọ́ pé wọ́n rí arrest Àdúrà?
Ẹ máa fara Kò yẹ kí yẹn ó jẹ́ problem.
Sójú ọmọ yẹ ẹ ni, ebi Wùmí lọmọ yẹ ẹ. Tá a bá rí arrest Àdúrà, kí ni problem Kàrímọ́ tó ń sọ pé Yomi Fábíyì ni?
Ó ní kò sí òfin mọ́ òpin irú Yomi Fábíyì ni wọ́n ń control àwọn ọlọ́pàá.
Ọ̀tọ̀ náà ló ń sọ pé Yomi Fábíyì ó ń gba owó fáwọn ọlọ́pàá. Níbo ló ti ní gbogbo eléyìí mú jáde? Torí pé wọn ò ní ìsinmi ní, Aláàjì.
Ebo náà láwọn ebo nǹkan jẹ̀sọ́ wà kó ọ̀sán àtàgbàlúmọ̀ àbí kí ló ń gbé lọ sáwọn ọlọ́pàá.
Wọ́n gbé wáìnì lọ.
Àbẹ́mu wáìnì.
Wáìnì àtowó. Ebe náà fáwọn ọlọ́pàá ló àwọn dẹ̀rọ̀ bẹ́ẹ̀ báwọn ṣe ń ṣe ni Yomi Fábíyì náà ń ṣe. Tọkàn yín bá balẹ̀, kí ló dé tẹ̀ ń pariwo lórí 3 seconds video yẹn? Kí ló dé tó wọ́n advice mi pé tó bá ní tó bá invite ní corona kò má yọjú? Who is Wumi? Ta ni Wumi? Ta ni Kàrímọ́? Ṣé ẹ̀jùjọba lọ ni? Nnamdi Kanu gan wọ́n wọ wálé.
British citizen ẹni.
Ìgbà tí Naira Marley kò sí ní country gan, wọ́n invite ẹ̀ wálé with immediate effect.
Wọ́n dẹ̀ wá.
Táwa nìwọ tí wọ́n sọ pé Wùmí ò gbọ́dọ̀ lọ? Àìmọye ọ̀rọ̀ tó ti fi kọ́ra wọn lẹ́sẹ̀. Ìgbà tó mú wọn sọ pé Mohbad inú ilé ló kú sí, Ìyábọ̀ Òjó ó nínú ilé ni Mohbad kú sí.
Kódà ó repeat ẹ̀ dáadáa.
Ó repeat ẹ̀ bó ní pé inú ilé ni Mohbad kú sí.
Ó clear gan.
Meanwhile, Wùmí ó sọ wípé kò kú sínú ilé. Ó sọ lórí TV, orí TV, orí kò kú sínú ilé, ó lọ hospital ní after 20 minutes. Ìyẹn dé, ó tún fi kó bá rẹ̀ torí wọ́n máa invite àwọn doctor.
Tó bá wá ní irọ́ o, òkú ni wọ́n gbé wá bá wọn.
Ìta rẹ̀ gbọ́ tẹ́lẹ̀ ni pé brought in dead ni wọ́n sọ. Bí wọ́n ṣe wá change brought in dead sí brought in alive.
Ṣé hospital ìtọ́nà fi bá wọn ṣe, torí àwọn irọ́ ò ní ṣe kọ́ wọn mọ́. Tó bá lọ kọ́ wọn nírọ́ tán pa wọ́n kó bára wọn. Ṣé ẹ̀gbọ́n ti issue statement?
Ìpè brought in dead, wọ́n dẹ̀ gbé statement yẹn jáde.
Káwọn alẹ́ nìkan tí wàá gbé 5 million kó fún ẹjọ́ ẹ bá wa sọ pé ọwọ́ ní hospital yìí.
5 million ní hospital, Aláàjì. Àwọn náà fẹ́ kó bára wọn, Aláàjì. Àwọn Wùmí ti kó bára wọn already. So gbogbo tó ṣètì lè fi jó Àdúrà mọ̀ sí i. Ebe sọ pé bàtà ń sin Wùmí, Àdúrà ń bá Wùmí jà, ó fẹ́ gba kí ọkọ̀ lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n dẹ̀ rí pé wọ́n dẹ̀ lẹ̀pọ̀. Kí ló tó fi lẹ̀pọ̀? Wọ́n ti fowó sẹ́tù ẹ̀ ní.
Tó DJ Babji,
Àdúrà wúrì.
Bàbá.
lórí ìgbésẹ̀ táwọn ọlọ́pàá gbé láti tún pé wọ́n tún bá ṣe dá àdúrà padà, Lápàdọ̀ tí ojú lẹ
Sápọ̀dọ̀ tèmi níbí, Aláàjì, ṣe rí ọ̀rọ̀ yìí, ayébọ̀bọ̀ ti parí ọ̀rọ̀. Àmọ́ kókó kan tí mo máa mú jáde lọ́nà ọ̀rọ̀ wọn ò ju wípé àdúrà tí wọ́n invite, èmi ò fẹ́ lo the word arrest.
Ẹ ló ti Ok, ẹ̀yin tẹ́ jẹ́ ìyá wa tí ẹ wà lórí rédíò àtẹ̀yin tẹ́ wà lórí Facebook, second program wa
Wọ́n invite ẹ̀ ni. Torí
Lẹ́tí gbà pé wọlé.
A máa ṣe ojú òpó lẹ̀ o. Fóònù yẹn ti ó máa wà available ká tó wọlé fún abala kejì lórí ètò. So ṣe wáyé ètò tá a ṣe lánàá àtẹlẹ́ tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí àti abala kejì, ẹ lè ntẹ́ bá fẹ́ sọ, ẹ lè sọ papọ̀. So abala kejì lórí ètò, a máa gba kọ́ lágbára Ọlọ́run. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ṣẹ́rí, wọ́n invite àdúrà ní lọ́dọ̀ tèmi. Wọ́n invite ẹ̀. Tó bá arrest ẹ̀, tó bá ní wọ́n arrest ẹ̀, pé wọ́n ti arrest ẹ̀, definitely wọ́n ò ní fi ilẹ̀ mọ́ títí tó máa fi parí investigation wọn.
Ṣùgbọ́n tí wọ́n invite.
Wọ́n invite ẹ̀ ní bóyá ó ní nǹkan kan tó tún realize tó fi invite ẹ̀ padà pé àdúrà a nídìí ẹ̀. Àmọ́ awuyewuye tó ń lọ káàkiri, wọ́n tún ti arrest ẹ o, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. Ta fẹ́ máa bu ẹnu àbùkù, ta fẹ́ máa bù ú tọ àwọn ọlọ́pàá lọ kó sẹ́rí àwa fúnra wa náà. Definitely we are the problem of the country. Nàìjíríà àtàwà yìí, àwa fúnra wa náà là ń sọ pé ìjọba ò ṣiṣẹ́. Nísìnyí wọ́n ti wá decide láti ṣiṣẹ́, a tún máa sọ pé wọn ò tún ṣiṣẹ́ wọn dáadáa. Ok, wọ́n tún wá ń ṣiṣẹ́ wọn dáadáa, tún máa sọ pé èèyàn kan ń control wọn. Kí lẹ wá fẹ́ kí wá la fẹ́ kọ́ ṣe? Obìnrin ni mo mọ̀ nǹkan bá ń sọ pé wọn ò lè tóbìnrin lọ́rùn. Ayé gan fúnra rẹ̀ gan àlè táyé lọ́rùn, kì í ṣe àwọn tọ́jú pé
Ayé tèmi kọ́.
Ṣáyé bọ̀bọ̀.
Irọ́, àwọn kan, àwọn kan.
Tèmi kọ́.
Àwọn kan, ọmọ ilé Ifẹ̀ làwọn.
Ṣe é gbọ́ o.
Ọmọ ilé Ifẹ̀.
Ẹ ṣífẹ̀ kọ́ ní.
Ṣé fẹ́ ní gbogbo ayé?
Ṣé ìfẹ́ wà lọ́rọ̀ tá à ń sọ yìí?
Ṣé ilẹ̀ ní Ifẹ̀ ní gbogbo ayé ni?
Ẹ̀dá.
Alájì, ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn ọlọ́pàá, ìgbésẹ̀ tí wọ́n gbé lọ́dọ̀ tèmi, it's okay, mo fara mọ́. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé òótọ́ ọ̀rọ̀ là ń wá, a dẹ̀ fẹ́ rí òkodoro ọ̀rọ̀. Ẹni tá a dẹ̀ nídìí pé kó gbé, wọ́n ti gbé lára àwọn tá a fẹ́ kó gbé, wọ́n ti gbé kan lára wọn, wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹ wá jọ kẹjẹ kí wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ. Ẹ má yẹ ká believe pé èèyàn kan ló ń control wọn, èèyàn kan ló ń ṣe kinní kan. So ṣé ń sọ fún wa sí pé àwọn ọlọ́pàá náà wọn tẹ́rí ọ̀rọ̀ yìí láti ilẹ̀ àti sọ, àwọn ọlọ́pàá mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé. Wọ́n ń feel reluctant láti ṣiṣẹ́ wọn nígbà yẹn ni. Àmọ́ nísìn, àmọ́ tó ṣẹlẹ̀ sí wọn lára tó dẹ̀ tẹ́mi rí pé ó ṣẹlẹ̀ náà ni wípé Yomi Fabiyi ti write so many things against wọn, ó ti kọ́ fún wọn, ó ti kọ́ against wọn. Wọn nísìn wọ́n ti múra síṣẹ́ wọn gẹ́gẹ́ bá a ṣe fẹ́ kọ́ ṣe. Ẹ má jẹ́ ká tún wá bu ẹnu àtẹ́lù wọn débi wípé wọ́n máa gbé ẹ̀mí ìrẹ̀wẹ̀sì wọn pé àkú lè tẹ́yìn lọ́rùn náà. At the end of the day, tá a bá ṣe, ẹ̀ lè lù wá, ẹ̀ lè ṣe nǹkan kan fún wa, which is true. Alájì, tí wọn ọba tí tọ́lọ́pàá bá fẹ́ dojú ọ̀rọ̀ yìí rú, wọ́n á dàrú completely, tí yóò ṣe yàn ọ̀kan tó máa gbé mọ́. Ẹ gbàgbé àwọn competition mi wá fẹ́ bọ́ wọ́n á competition kò ní débi tó yẹ kó dé. So kọ́ má jẹ́ kí àwọn kìíní kọ́ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kọ́ máa gbọ́ látẹnu èèyàn tó bá lọ́pọlọ. Mo lòdì wẹ́rẹ́ ẹni tó bá lọ́pọlọ, because mo rí pé most of àwọn ẹlòmíì, wọ́n kàn ń wá sórí social media. Ọ̀rọ̀ yín náà wọ́n á tún wá yá lò pé.
Àbúrò ìyá Mohbad yìí ti padà tún ṣe rí DJ Babjé.
Bàbá.
Ayé gbẹ̀ngbẹ̀.
Nam.
Ọ̀rọ̀ àwọn pípù yìí kò yé mi, kò yé mi.
Àwọn ìwò nìyẹn?
Àbúrò ìyá Mohbad kọ́ ni wọ́n ló bú wa ní sórí ètò làwọn
Àná ló bu wa lánàá.
Ó bọ́ àwa lánàá.
Bẹ́ẹ̀ bú wa bú wa lè kọ́
Ètò kan tá a ṣe níjẹta bí ìjẹrin yẹn ló máa fà now. Òun náà tún ti wá padà tuntun àṣírí Wùmí mi báyìí. Ọ̀rọ̀ ẹni tó nìyẹn.
Èyí mo lọ́rọ̀ pípù yìí ò yé mi o.
Alájì, òye wa.
Lóòótọ́.
Ṣẹlẹ̀ àwọn tó ń support justice for Mohbad, ọkàn wọn balẹ̀.
Ọkàn wa balẹ̀.
Ọkàn wọn balẹ̀. Àwọn anti justice, ọkàn wọn ò balẹ̀, pàápàá jùlọ àwọn ẹbí Mohbad àtẹbí Wùmí. Ìbá burú ya Mohbad, ìwọ ló sọ pé owó ẹ̀jẹ̀ náà ná tẹ́lẹ̀, o sì dákẹ́, ò sọ̀rọ̀ mọ́. Òun lọ padà sọ pé ó tún ti tú àṣírí Wùmí. Bóyá àmọ́ tí
Abala kejì lórí ètò ibi tá a lọ nìyẹn.
Àmọ̀ràn tó ti fi wá àdúrà lẹ́nu wò kó tó di pé òun náà wọ gà o. Alájí, ẹ̀yin náà wo píṣọ̀ Mohbad bó ṣe tẹ̀ràn ọmọlọmọ nù pọ̀, ṣé èrò bóyá yóò jẹ́ kan sinmi ni? Ẹ tán sí dáadáa gan pósí gan kò tí ì jẹ́ kéèyàn sinmi.
Kò tí ì jẹ́ kéèyàn Ẹni tó rán
Ẹ tán sọ pé ẹ tán tẹ̀ràn ìmọ̀nù pósí.
Tí ẹ tó ju okò yọ sí àbúwọ̀ dúdú àbí nǹkan sínú kíní àtàdó funfun.
Abusari ni.
Ẹ tán ti ń gbé ọmọ kú, ẹ ti ń gbé yọ̀ sí lára, ẹ ti ń ṣogbó tó wù yìí, ẹ wá fi òkú rẹ̀ ṣe experiment nínú ilé.
Àwọn tọ́pá ò ní sinmi o, wọn lè ní sinmi.
Àwọn ni wọ́n ń gbé òkú ẹ̀ sábẹ́ staircase, wọ́n lọ ra pósí tí ì ṣe Wọ́n tún ṣe ọ̀rọ̀ ẹ̀mọ́ nù pósí nínú ilé tó fowó ara ẹ̀ rà, Alájì.
Nínú ilé ẹ̀. Nínú ilé ẹ̀.
Ah ah, kódà kéèyàn rẹ, kódà kí wọ́n dá ṣe yẹn ní yàrá kan.
Àní fídíò tí mo wò lánàá yẹn sí Alájí, àwọn bó ṣe sọ pé ẹ tó fowó ara ẹ̀ ra ilé tó nílé tó ní mọ́tò, táwọn plan pé káwọn àwọn lọ ń ṣe party ńlé ẹ̀, orúkọ ọ̀nà àfẹ́ máa pè ládùúgbò àwọn nísìn irúbí náà fẹ́ sí Mohbad sí ni bàbá kan sọ pé ẹ wo bíyàwó ẹ̀ ṣe rẹ́yìn ẹ̀. Ìyí tí bàbá yẹn sọ nu fídíò yẹn nìyẹn ni àwọn ọmọ yẹn sọ pé ṣó ń náà bòkú bò torí táwọn ò ṣe fún bàbá yẹn wá ni pé ká má fọwọ́ kàn nínú fídíò yẹn. Báwo náà ṣe fẹ́ nísìnyí, Aláàjì? Òkú tó nà straight gan kò tí ì jẹ́ kẹ́ tó pa nísìnyí.
Abọ́sibọ́sí òkú tó bend.
Tó wọ́n á bẹ́ǹdì ọrùn ẹ̀ nínú pósí, Aláàjì. Wọ́n lé nísìnyí, Aláàjì, wọ́n lé nísìnyí.
Kíní yẹn? Tó bá dẹ̀ fẹ́ sinmi díẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ní àbúrò ìyàwó Mohbad tú àṣírí, ìyàwó Mohbad, gbogbo wọn mọ̀ tú àṣírí, Aláàjì, wọ́n lé nísìnyí.
Ẹ wọ́n ṣe wá ṣe bálabàla bíi táyà mọ́tò tó lọ.
Balabala náà máa ṣe, Aláàjì, wọ́n lè think straight. Báwa ṣe ń think straight.
Alájì, wọn máa ṣe bálabàla.
Àwọn tá a support justice Mohbad, àwọn think straight.
Wọ́n máa ṣe bálabàla.
Àwọn àtijọ́ pàápàá jùlọ àwọn ẹbí Aláàjì, wọ́n lè think straight. Tó ògo ìdílé wọn ló ti lọ yẹn. Ibi tí mo bá dì wà, ara ń kan Aláàjì, ara ń kan ọmọ yẹn.
Ayé bọ̀bọ̀ ní bálabàla náà wọ́n mọ̀ ẹ́ ṣe.
Ẹ bálabàla ló máa ṣe Jáde.
Bálabàla náà máa ṣe, Aláàjì. Ara ò mọ kan wọn mọ̀ ṣe wà, ara ń kan Mohbad.
Ara dẹ̀ ní.
Ara níbi tó wà, Aláàjì, ṣe pé ẹ tó ti sọ wípé ẹ ti ń ṣe léyìí ti pẹ́.
Eléyìí lẹ́ẹ̀fi sunkún.
Eré lẹ́ẹ̀fi ṣe àṣẹ torí tó lẹ́ẹ̀fi dópin.
A sọ̀rọ̀ kan lórí ètò ìjọ ni mo ní ẹni tó lè sinmi díẹ̀ nínú àwọn tó pa Mohbad, nínú àwọn tó pa, ẹni tó lè sinmi díẹ̀, tó lè ní ìfọ̀kànbalẹ̀ díẹ̀ nínú wọn, àfẹ́ tó bá lè lọ pa rẹ̀, kó sì kọ̀wé sí rẹ̀ láyà pé tó kíjọba tó pa òun ló ń fi ní kó ń para òun o, ó tán.
That is it.
Abẹ́ńbà mọ bí tọ́ mi là tó lọ bí omi tó lè kọ̀wé sílẹ̀ pé tó Mohbad tó ń pa ló ń fi ní kó ń lọ bẹ́ sínú omi o, pé kẹ́ ẹ tó mú òun, torí ó ti lóun ò ní gbà alẹ́ dojúbolẹ̀ ní ó lé everybody.
Kò dẹ̀ nígbà fún wọn. Alájì, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ justice for Mohbad yìí, fẹ̀kàn tẹ́lẹ̀ nígbà kan ní towards ending of last year, àyà gbogbo wa ń já pé ṣá máa rí ojú ọ̀rọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé nígbà tá a dẹ̀ máa wọnú ọdún yìí, ká sọ wípé bóyá ní early February, ojú gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní là, nǹkan ń fọ̀ sí bá a ṣe fẹ́. Ẹ má wàá jẹ́ kí a wá fi ìgbóná ra, ká fi àwọn nǹkan tí kò dáa, ká fi ba gbogbo ohun tó jẹ́ wípé a ti ní sùúrù, torí pé a ti ní sùúrù láti bí ọdún 2, ọdún kan àbọ̀.
Ẹ̀wò táyọ̀ kò tọ́ sọ nísìnyí, wọ́n ní Kàrímọ́, Wùmí, ìyá Mohbad, gbogbo wọn ń sun ẹkún látàrí pé wọ́n mọ̀ pé àdúrà lè sọ àṣírí tó wà ń bẹ̀. Aláàjì yóò tú àṣírí, ó ní Osimhen wọn o.
Ẹ wá ní sùúrù, ẹ jẹ́ ká tiẹ̀ rí
Ṣé pé
Àkúdùsì ṣe striker náà, Osimhen ni òun ní ó go.
Ó sì mẹ́wọ̀n nìyẹn.
Osimhen wọn ní Aláàjì, àwọn ò lè fẹ́ jẹ́ kó score. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Aláàjì, ẹ jẹ́ kí àwọn tí wọ́n ń believe pé Samari ò tọrọ, Tá a dẹ̀ ti ń rí ojú ọ̀rọ̀ báyìí, ẹ wá jẹ́ kí àwa tá a gbé justice dání dáadáa, tó jẹ́ original ojúlówó justice la gbé dání.
Ojúlówó Tó.
Ẹ jọ, ẹ jẹ́ kí àwọn tó ń ṣiṣẹ́ yẹn ṣe rí gbogbo àwọn tó ń pariwo yìí, tó bá ṣọ̀ fún wọn, káwọn náà fojú wí ní tí Mr. Yomi Fabiyi ń fojú wí.
Ah, kò easy.
Kíní yẹn lè o nínú Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Alhaji.
Pẹ̀lú situation Nàìjíríà, kò easy.
Ẹ lọ́dọ̀ tèmi, Alhaji, ó easy. Ìtẹ̀mí dẹ̀ fi ní pé ó easy lélẹ̀, tí àwọn tójú wọn bá fọ́, tí wọn ò bá rí n tí Mr. Yomi Fabiyi ń ṣe, tọ́wọ́ pé kí ló ń ṣe gan, kọjọ nítorí tọ́lọ́ káwọn náà bọ́ bẹ́ẹ̀. Ẹ máa èmi máa ro àwọn ìjọba, àwọn ọlọ́pàá.
Àwa náà rè.
Kọjọ kọ́ bọ́ sí gbòòrò. Àwọn tí wọ́n bá mọ̀ wípé
Wọ́n ní ẹ bọ́ sí gbòòrò. Ẹ bọ́ sí gbòòrò.
Àwọn tí wọ́n bá mọ̀ wípé wọ́n fẹ́ fa distraction, Kọ́kọ́ everybody, aáyán ilé wọn kọ́kọ́, èkúté ilé wọn kọ́kọ́,
Kán kó wọn. Ah. Kíkó.
ọmọ onílé tó ń bá rìn lẹ́gbẹ̀ẹ́ ògiri ilé wọn kọ́kọ́, torí pé wọ́n ń fa distraction. Ok, nsìn bínú nǹkan tí yẹ ní Kàrímọ́ sọ pé ó ní Yomi Fabiyi ń control àwọn ọlọ́pàá, kí ni evidence?
Yomi Fabiyi. Àwọn Kó prove ẹ̀.
Kò prove ẹ̀. Tó bá invite ẹ̀ nsìn, tó gbé tó tì mọ́lé, wọ́n á tún ní wọ́n fi ẹ̀ wọ́n fọwọ́ agbára. Kí wàá la fẹ́ ṣe tó fẹ́ tẹ́ àwọn èèyàn lọ́rùn? Anybody tó bá ti sọ tí ò yẹ kó sọ, ẹ jọ, ẹ invite, ẹ má arrest wọn, tòró dàbí pé arrest yẹn sẹ ó ń já àwọn èèyàn lára. Ẹ bá mi invite wọn. Ẹni tí ó nínú invite yẹn, èèyàn máa ń lọ party ọjọ́ 3 tí òun wálé. Alájì, wọ́n ti invite mi lọ party kan rí, òkú kan ni mo lọ play ọjọ́ 3 ni.
Ṣáwọn ọlọ́pàá ló invite yẹn ni?
Ẹ̀yin lọ olóde làwọn eléyìí, àwọn tó lòdì. So tó bá invite wọn ní police station náà, ó possible kó jẹ́ wípé wọ́n lè lọ ọjọ́ 3, ọjọ́ 4 náà ń bẹ lóòótọ́. So kọjọ́ nítorí tọ́lọ́hún, kọ́ bá wa invite àwọn náà, kọ́ wá fún òtítọ́ ọ̀rọ̀ múlẹ̀.
Tó. A jẹ́ pé ká lórí ọ̀fẹ́ yẹn, ẹ jẹ́ á máa fi yẹn dágbére ńgbà yẹn, ká lọ múra láti padà sábàlá kejì lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni, látàpá bí ká máa kí wa pé ẹ ṣé gbogbo ẹ̀yin tájọ bẹ̀rẹ̀ ètò, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé àjọ wà lórí ètò títí di àkókò yá, kí pé ẹ ṣé òkú tó ìgbà tàjọba pàdé ní abẹ́rẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹ orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbàáyé tó gbẹmọ́ sí ayé bọ̀bọ̀. Eré o, eré kàbìtì.
Tó DJ Babji.
Balógun Babájídé lórúkọ tèmi. Ẹ ṣe ti mọ̀ mi kájọ.
A pàdé lábala kejì o láìpẹ́, bíi 40 minutes la máa fi sinmi, a dẹ̀ máa ṣe ojú òpólẹ̀ lábala kejì yẹn.
Kájọ fẹnu ṣiṣẹ́ déédéé síbi kọ́ kí n lọ fẹnu ṣe déédéé bí n bá ìwé.
Ọ̀dà èmi lọ sẹnu déédéé síbí, alájì, ẹ bá mú déédéé síbí.
Tó ẹ ṣe gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, a pàdé tó bá di ní abala kejì. Ẹ ṣeun.
Ìbẹ́lẹ̀ tí ẹ fẹ́ gbà mí àbí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣáni o.
Fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.